Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí yín káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ibẹ̀ náà la wà tá a ti ń dá bí ẹdun, tá à ń rọ̀ bí òwe. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní dúníà. Àkúkú nírà ní fẹsẹ̀sùn lágbára Ọlọ́run. Ohun tá a wá sọ lónìí, bá kọ́ gbé ọ̀rọ̀ mọ́ ní àṣírí kan tó tú, ohun kọ̀kọ̀ tọmọ Yorùbá ṣe pamọ́, tó sì jẹ́ pé Ọlọ́run padà tú àṣírí ẹ̀ síta. Mo ti máa ń gbọ́ tipẹ́ pé kì í ṣe Fúlàní nìkan ló ń jiyàn gbé. Lóòótọ́ o, nínú ọgọ́rùn-ún ọgọ́rùn-ún bí 80 nínú ẹ̀ ló jẹ́ pé Fúlàní ni. 80 tàbí 90 nínú ẹ̀, 90% ló jẹ́ Fúlàní ni. Àmọ́ ìdá 10 tó kù nínú ọgọ́rùn-ún, Yorùbá náà mà ti ń wà ńbẹ̀. Yorùbá ní í ṣe é. Ìdí ni pé ọmọ Yorùbá rí ní táwọn Fúlàní ń gbà lórí àwọn tí wọ́n ń jí gbé. Àwọn náà wá wò pé à bísínẹ́sì màlélẹ́yìí, ẹ jẹ́ káwọn náà máa jíyàn gbé. Ṣé ẹ mọ̀ pé tí èrè tí ewúrẹ́ tó bá ti mú èrè jẹ, dandan ni kí gbẹ̀gìrì ṣàn. Nígbà táwọn tó wà ní ètò ààbò nílùú wa tí wọn ò ti kúkú ṣe nǹkan kan sí, tí wọ́n ṣe àìbìkítà sí ọ̀rọ̀ ààbò, ìjínigbé, ìgbénipa ní ilẹ̀ Nàìjíríà. Ìgbà táwọn èèyàn náà dẹ̀ ti rí bẹ́ẹ̀ pé Fúlàní kú ń ṣe wọ́n ń ṣe gbé, làwọn ọmọ Yorùbá náà bá máa kọjá sídìí rẹ̀, làwọn náà sọ díṣẹ́. Ohun tá a fẹ́ sọ lónìí, arákùnrin kan, òun, ìyàwó rẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ kan, a ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ rí torí mo ti gbé wá rí.
Tí wọ́n lọ́ọ́ gbé ọ̀gá òtẹ́ẹ̀lì kan tí orúkọ rẹ̀, òtẹ́ẹ̀lì yìí wọ́n pè ní Rolac Hotel. Orúkọ bàbá ìyá sì máa jẹ́ Ọ̀túnba Àbáyọ̀mí Ajayi Smith. Ṣé ẹ gbàgbé? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn eléwéran wọ́n ti padà fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta hàn, wọ́n sì ti gba oníròyìn láyè láti bi wọ́n léèrè béèrè. Orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àkọ́kọ́ ó ní ọkọ ọmọbìnrin tó ṣiṣẹ́ nínú òtẹ́ẹ̀lì Ajayi Smith yìí. Kódà ọmọbìnrin máníjà ni nìkan nínú àwọn branches iléeṣẹ́ bàbá yìí. Orúkọ ọkọ náà máa jẹ́ Lánrè Adébáyọ̀. Lélẹ́yìí tó jẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ a máa jẹ́ Adébọ̀wálé Sanni. Adébọ̀wálé Sanni. Orúkọ ìyàwó rẹ̀ tí ń ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀túnba olóògbé Ọ̀túnba Àbáyọ̀mí Smith, orúkọ ìyàwó rẹ̀ a máa jẹ́ Òkèrèkè Olúwafúnmilọ́lá. Àti Lánrè Adébáyọ̀ àti Òkèrèkè Olúwafúnmilọ́lá àti Adébọ̀wálé Sanni yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́. Àmọ́ ní táwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ tẹ́yìn náà fìtí gbọ́ ó yàtọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n láwọn ò mọ̀ ń pa ẹ̀. Àmọ́ ṣe rí Lánrè Adébáyọ̀, òbítíbitì owó tí wọ́n ká mọ́nú àkáǹtì rẹ̀, èèyàn ó ti mọ̀ pé lódodo lódodo ló jẹ́ pé ó mọ̀ ń pa ẹ̀, ó ń ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n ó kù sọ́wọ́ ọlọ́pàá láti sọ bóyá lóòótọ́ ni Adébáyọ̀ jẹ́ professional agbénipa àbí kìí ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n òun náà sọ ohun tó jọ bẹ́ẹ̀ fún ìyàwó tó fẹ́ sílé tí ń ṣe Òkèrèkè Olúwafúnmilọ́lá. Ó sọ bẹ́ẹ̀. Màá fẹ́ ká jọ tẹ́tí gbọ́ nígbà tó bá tásìkò. Màá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, màá fi wọ́n lẹ̀, màá jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ dáadáa lẹ́nu wọn. Oníkálukú ò ṣàìsọ tẹnu ẹ̀. Wọ́n pa Ọ̀túnba Smith ní last year, wọ́n sì gba òbítíbitì owó lọ́wọ́ ẹbí rẹ̀. Pẹ̀lú ẹ̀ náà wọ́n tún pa á. Nígbà tí wọ́n pa yìí, gbogbo ọ̀nà ni àwọn èèyàn gbà láti fi mọ àwọn wo ló ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n wọn ò mọ̀ wọ́n. Ṣùgbọ́n arákùnrin tó jẹ́ ọ̀rẹ́ sí Adébáyọ̀ yìí, sí Lánrè Adébáyọ̀, ọ̀rẹ́ yìí wá sọ fún òun gan ló pe ìyàwó olóògbé nígbà tí Adébáyọ̀ Smith, nígbà tí Adébáyọ̀ sọ pé òun tún fẹ́ padà lọ gbé ìyàwó àtọmọ, ìyẹn Lánrè Adébáyọ̀, ó lóun tún fẹ́ padà lọ gbé ìyàwó àtọmọ, ló wá sọ fún Òkèrèkè, ó wá sọ fún kí ló orúkọ ẹ̀, Adébọ̀wálé Sanni. Ó wá sọ fún Adébọ̀wálé Sanni pé wọ́n ríra, wọ́n mọra, wọ́n dẹ̀ kódò fún lápọ̀tímẹ́ǹtì pàdé mi bí báyìí. Ìyẹn náà dẹ̀ wọ mọ́tò, ó lọ bá a. Ó wá sọ fún pé àwọn plan iṣẹ́ kan o, àwọn ti pa Ọ̀túnba Smith, ìyẹn Ọ̀túnba Àbáyọ̀mí Smith, àwọn ti pa o, ìyẹn ńlá sí, àwọn sì gbowó tó tówó lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ àwọn ẹbí ẹ̀, pẹ̀lú ẹ̀ náà àwọn padà nù. Ṣùgbọ́n ṣó rí nísìn, àwọn fẹ́ gbé ìyàwó ẹ̀, ìyẹn ìyáàfin Roseline Ajayi Smith, àwọn fẹ́ gbé àti àwọn ọmọ ẹ̀. Táwọn bá sì ti gbé wọn, àwọn ó pa wọn dànù ni, ṣùgbọ́n àwọn ò kàn gbowó lọ́wọ́ ẹbí, torí pé a rí i pé ó ń jọra wọn bọ̀. Lánrè Adébáyọ̀ yìí, ó ń fẹ́ jọ professional jíyàn gbé tó, torí owó tí wọ́n bá lákàntì ẹ̀ kì í ṣe owó kékeré o. Mò ń bọ̀. Nínú àkáǹtì kan, wọ́n bá ₦34,953,455, ₦34,953,455. Nínú àkáǹtì kejì, wọ́n bá ₦575,846. Inú àkáǹtì méjì péré nìyẹn o. Àìmọye àkáǹtì táwọn ọlọ́pàá ò tí tí wọ́n ti disclose. Wọ́n dẹ̀ bá wọ́n bá Toyota Highlander 2014 model cha-cha-cha, wọ́n bá nínú compound yẹn bẹ́ẹ̀ bí tó bò mọ́. Ilé tuntun gan ló ṣe ẹ̀kọ́. Ǹjẹ́ṣẹ́ wo ló ń ṣe? Ó ní importer and exporter lòun ń tọ́ máa ń pera wọn náà nìyẹn. Professional agbénipa ajínigbé òun lòun. Ó bá sì gbé wọn tán, á pa wọ́n dànù kó bá má sí traces. Òun ló wá contract Adébọ̀wálé Sanni pé tó ọ̀gbẹ́ni, iṣẹ́ wà o. According to Adébọ̀wálé Sanni o, ẹ̀yin náà fetí ara yín gbọ́. Ìyẹn lóyún òun lòun pé ìyáàfin Roseline Ajayi Smith pé tó madam, etí yín mélòó, iná jó lórí òkè o, ẹ̀ sáré o. Ó lóun lòun ta ló lobó pẹ̀lú ẹ̀ náà, ọlọ́pàá sì mú. Ó wá kù sọ́wọ́ ọlọ́pàá láti mọ̀ bóyá Adébọ̀wálé Sanni sòdodo àbò ń parọ́. Mo fẹ́ kájọ tẹ́tí gbọ́ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, káwa náà lè mọ báwo la ṣe ṣọ́ra, ká lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ká lè mọ̀ pé àfikọ́ lọ́dùà ó gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà bá a bá sì rẹ́ ẹnikẹ́ni tó ń wò mí tóun náà nírú wà yìí lọ́wọ́, ẹ jẹ́ á jáwọ́, ẹ jẹ́ á jáwọ́. Ní tó tiẹ̀ tó wá bí mi nínú níbẹ̀ ni pé Adébáyọ̀ yìí, ìyẹn Láre Adébáyọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ kó sọ̀rọ̀ kan bá olóyè Sunday Igboho? Ó tún parọ́ mọ́ olóyè Sunday Igboho. Ẹ̀yin náà gbà ẹ gbọ́rọ̀ tó sọ o. Ó ní Adébọ̀wálé Sanni, ó ní wọ́n sọ fóun pé professional ayakìlà ni. Ọládébọ̀wálé Sanni tí wàá sọ fóun rí wípé òun ti gbéṣẹ́ fọlóyè Sunday Igboho rí pé kó lọ bá òun pààyàn kan. Ó ní ṣùgbọ́n lóyè Sunday Igboho ò ṣe é, pé kò dá sáwọn, báwọn ṣẹ̀ṣẹ̀ wá contract àwọn boys mi, àwọn yẹn dẹ̀ ṣiṣẹ́ yẹn neat neat. Ó tún parọ́ mọ́ lóyè Sunday Igboho. Ó yà mí lẹ́nu. Kódà olùbéèrè tó bí léèrè pé Sunday Igboho wo ló ń sọ, ó ní Sunday Igboho kan náà. I couldn't imagine that. Pé bẹ́ẹ̀ tí o Igboho dá wọn lóhùn pé kò serious sí àwọn fọ̀rọ̀ yẹn lọ bá bẹ́ẹ̀ kò gbà, kò ó kàn promise àwọn ni, ṣùgbọ́n kò ṣe é. Ẹ fi tí ara yín gbọ́ ń bẹ̀. Ẹ já wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ó dá mi lójú pé ẹ rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́. Ẹ wá bá wa sọ fún àwọn ọmọ wa káwọn náà wá jókòó kí wọ́n wá wò ó, kí wọ́n lè mọrú ọ̀rẹ́ wo ni wọ́n ó kó, ọ̀rẹ́ tí ó kó bá wa a ò ní rí. Adébọ̀wálé Sanni yẹn lóòótọ́, ó lè mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ lè má mọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ yẹn dàbí iṣu mẹ́ta tó ṣòro dì. Iṣu mẹ́ta ò tó wá ṣòro dì o, bí ẹyin mẹ́ta. Ẹ bá ti ṣe èèyàn mẹ́ta, ẹ bá ti ṣe èèyàn mẹ́ta tí ó dùn méjì méjì, kò yé wa o. Ẹ jẹ́ àjọ tẹ́tí kájọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Eléwéran nígbà tí wọ́n kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta síta kó níròyìn bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ àjọ jókòó kájọ wò. Àwa náà rẹ̀ kọ̀ọ̀kan àbí kejì kọ́ ń bẹ̀. Mo wá fi ṣe, mo ṣe àsìkò yìí ṣe ládùúgbà wípé àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí, àní ràrìn fẹsẹ̀ sùn lágbára Ọlọ́run Ọba. Ijó ebi ń pọ̀nà àní rìn. Ẹni tá a bá ṣe tí ó ṣekú pa wá àní bá ṣe, nítorí pé ọ̀gbẹ́ni tó ní rọ́lá kò tẹ̀ wọ́n dẹ̀mí ẹ̀ légbodò látara pé ó gbààyàn síṣẹ́. Irú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ àjọ lọ fún ojú wa lóúnjẹ ayọ̀. Ó yá o.
Adébọ̀wálé Sanni.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ogun ní?
Ọmọ Ìjẹ̀bú Òde.
Ẹ tó ọmọdún mélòó?
55.
Ṣé ìlú Ìjẹ̀bú Òde lẹ̀ ń gbé ni?
Kì í ṣe Ìjẹ̀bú Òde mò ń gbé, mò ń gbé Ọ̀ṣun State.
Ìyàwó àtàwọn ọmọ ńkọ́?
Àjọ wà ní Ọ̀ṣun State.
So kí ló sọ yín dèrò àhámọ́ ọlọ́pàá?
Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀.
Ẹ wo bí.
Ìbéèrè gidi lẹ́bi mi. Ẹni tó jókòó yìí, Láre Adébáyọ̀, mo mọ̀ ní On the 15 ni mo ti mọ̀ boy kan tó ń pè ní Ẹ́kì, òun ló mú èmi àti ẹ̀ mọ́ra. Ìgbà yẹn náà dẹ̀ ni mo ti fojú mi rí gbẹ̀yìn. Ìgbà tó wá di September ní ọdún yìí tá a wà yìí, torí mi ò sì lè, mo travel lọ sí Ghana, mo dé last year December. Ìgbà tó wá di September, mo wá rí call kan tó wọlé, nọ́mbà yẹn mi save ẹ̀. Mo wá gbé call yẹn, ó wá lóhùn mi, wọ́n ní ta ni? Ó ní Larry. Mo ní látọjọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o, family ńkọ́, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, àṣà kìrà bẹ́ẹ̀. Ó wá pè mí, ó lọ́rọ̀ wà pé àwọn fẹ́ rí mi fún nǹkan kan. Ẹ́kì náà pè mí tó fẹ́ kidnap ẹnìkan ní Ogun State, báwọn tí lè sọbẹ̀ fún mi ń sìn. Mo lókè, mo ní mo ti gbọ́, nígbà tẹ́ bá ṣe tán, ẹ jẹ́ ká mọ ibi tí ẹ̀ ń lọ. Ẹ tó jẹ́ Larry, àbájọ máa ń sọ̀rọ̀ lójoojúmọ́. Ó wà ní iṣẹ́ tán àwọn fẹ́ ṣe yìí o, pé iṣẹ́ yóò gbọ́dọ̀ lù o, pé àwọn fẹ́ pé ọkùnrin yẹn wọ́n ti gbé tẹ́lẹ̀, báwọn ti gbé tẹ́lẹ̀, tó yẹ pé wọn rókò àti ààyè ẹ̀. Ó wá náà fẹ́ gbé ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, pé torí ẹ̀ kémi pé kí n sọ̀rọ̀ orí fóònù, pé mo máa wá, òun máa fún mi ní appointment lásìkò tí máa wá bá òun ní Ìbàdàn. Mo ní mo ti gbọ́. Ìgbà tó di on the 24, ó pè mí, ó ní ṣé màá lè make ẹ̀ ní ọ̀túnla ní on the 26? Mo ní màá make ẹ̀. Ìgbà tó di 25, ó lóun ti wà ní Ìbàdàn, pé òun fẹ́ kí n tètè jí dé, pé tí n bá jí dé, à tètè lọ bí sí ibi tá à ń lọ ní kíákíá, tàbá dẹ̀ lọ, à lè tètè padà. Mo ní mo ti gbọ́. Ìgbà tó wá di on the 26, mo kúrò nílé mi ní ìdájí ní nǹkan bíi 5:30 ni mo lọ wọ mọ́tò ní express. Mo dẹ̀ pé mo ti wà nínú mọ́tò, òun náà dẹ̀ ní kò sí problem, fún àwọn àrètí mi. Bí mo ṣe dé bá ní challenge ló wà, mo dé challenge ní èrè ẹ, ó wá ní kí n máa bọ̀ ní ìyànà Adé Ọ̀yọ́, pé motorcycle machine ní kí n gùn, pé kí n má wọ mọ́tò, pé torí wàá lè rí mi. Ìgbà tí mo dẹ̀ wọ mọ́, mo gbé motorcycle yẹn, Bajaj, pé kó gbé mi lọ sí Ring Road ní Adé Ọ̀yọ́ Hospital Road. Bàjẹ́ ṣe tán lórí Ring Road ẹ̀ ta tán sọ́nà ìyànà Adé Ọ̀yọ́, mo kẹ̀ rí pé fóònù mi ring ni. Bí fóònù mi ṣe ring ló ní kí n wo Highlander tó wà wájú, kí n sọ̀kalẹ̀ ní ẹ̀yìn Highlander yẹn. Mo dẹ̀ sọ̀kalẹ̀ ní ẹ̀yìn Highlander yẹn. Bí mo dẹ̀ ṣe sọ̀kalẹ̀ lẹ́yìn Highlander yẹn, mo wọnú mọ́tò, mo kí òun náà, kí mi, àjọ kíra. Ló bá ní òun fẹ́ jẹun, èmi náà kò jẹun ètò kò lè jẹ́ ká jọ jẹun. Àjẹjẹ àmọ́là ní búkà yẹn. Báyé jẹ àmọ́là tán ní búkà yẹn, àwọnú mọ́tò, oníjẹ̀bú yá, Ìjẹ̀bú-Òde ni à ń lọ. Bàjẹ́ ṣe wọnú mọ́tò, ló bá bẹ̀rẹ̀ àlàyé ọ̀rọ̀ pé iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, kò gbọ́dọ̀ lù o. Mo lókè. Ó nítorí bàbá tó ń pè ní Rolac yẹn, àkọ́kọ́ tí màá gbórúkọ yẹn rí láyé tèmi nìyẹn, mi ń gbọ́ rí. Ó sọ bó ṣe pa bàbá yẹn, bí wọ́n ṣe gba owó. Ó nígbà tí wọ́n náà máa gbé owó wá, ó náà ní kí wọ́n máa involve ọlọ́pàá, ó náà involve ọlọ́pàá. Ó ní àwọn wá ní kó dá owó yẹn padà, pé kí ọ̀rẹ́ bàbá yẹn kan kó gbé owó yẹn wá. Olóòrẹ́ bàbá yẹn ló wá padà gbé owó yẹn wá. Ó nítorí máa yẹn ṣagídí, wọ́n ní kó máa involve ọlọ́pàá ni wọ́n ṣe pa.
Èló ló pe owó yẹn?
Kò sọ iye owó tí wọ́n gbà fún mi. Àlàyé tó ṣe fún mi ni mò ń ṣe fún yín. Ó ní bí wọ́n ṣe pa máa yẹn nìyẹn. Ara mi ṣe sí olókè, kí la fẹ́ ṣe sí? Wọ́n làwọn fẹ́ pa ìyàwó ẹ̀ àtọmọ. Ah, mo dákẹ́, mi sọ kankan. Ó ní fídíò lọ́jọ́ kan tí òun ń lọ lọ́nà Ìjẹ̀bú yẹn náà ní bá ṣe ń lọ ló sọ. Ó lóun kẹ́ rókù kan títì, bóun nìkan lòun drive. Ó ní bóun ṣe sáré lọ wo òkú yẹn nìyẹn, pé kó má jẹ máàlù yẹn ní. Onígbà tó ń wo òkú yẹn, òun ní pé kì í ṣe máa yẹn. Ó ṣàgbé mi dé Ìjẹ̀bú Òde ní on the 26, ní ọjọ́ 16 oṣù kẹsàn-án. Ó gbé mi dé Ìjẹ̀bú Òde. Bàtà dé Ìjẹ̀bú Òde, a lọ sí Rolac Hotel yẹn. Mi débẹ̀ rí. Ó yà ní ibi tó ti ń ta ẹran lórí express wọ ọbẹ̀ yẹn. Ó ní hotel yẹn lélẹ̀ o. Ó ní tóun bá sọ̀ ń sìn lótẹ̀ yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá rí òun, wọ́n á ti mọ̀ pé òun lòun ṣe nǹkan. Ìgbà tó wá yá, ó tún gbé mi lọ sí gbogbo ẹ̀yìn hotel yẹn yíká. Ó ní bẹ́ẹ̀ lélẹ́yìí o. Mo ní mo ti gbọ́. Epo kan wọ̀n mí NIPOC, ó láwọn lọ ní ilé epo yìí. Ó lọ́jà ní property káàkiri, kó mọ ibi tí gbogbo property wọn wà. Ok, wọ́n á ní báwo ni?
Pé ká ṣe ṣe ó lé mi ni ó kù sí lọ́wọ́ nígbà tí ó jẹ́ pé àwọn tó ń fẹ́ lò, èmi ti pè wọ́n, ti bá wọn sọ̀rọ̀ pé ṣùgbọ́n bó ṣe ń suspect ẹni tí mo gbé fóònù fún pé kì í ṣe àwọn tó máa ń ṣiṣẹ́ yẹn, pé torí èdè Yorùbá lè ń sọ lẹ́nu, Yorùbá dẹ̀ dùn ní ẹnu ẹ̀, pé kò ẹ Yorùbá ò kò lọ lẹ́nu ẹ̀. Ó ṣàsọ gbogbo ẹ̀, ó ṣàfún mi ní ₦5,000 pé kí n fi wọ mọ́tò sí ọ̀dọ̀ mi. Èmi dẹ̀ mọ nǹkan tí máa ṣe nínú mi. Ìgbà tó di on the 27th, mo pe Ìjẹ̀bú-Òde lọ, mo pe ọ̀rẹ́ mi kan, Babátúndé Yunusa Salami. Mo ní kó jọ, ó máa ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Mo ní ìrànlọ́wọ́ tó máa ṣe fún mi ni pé ó máa bá mi lọ sí Roland Hotel ní reception wọn, á lọ gba nọ́mbà receptionist yẹn, á bá mi gbà. Ìyẹn ní kí ló dé? Mo ní kó má worry, pé àwọn kan fẹ́ lodge sínú hotel yẹn ni. Ìgbà tó dẹ̀ yá, ó ti bí yẹn, ó pè mí ní ọjọ́ 27, náà di 27 yẹn, pé òun ti gba nọ́mbà yẹn, kíní commentary card hotel yẹn, kó máa send ẹ̀ sórí WhatsApp mi. Ìgbà tó máa send ẹ̀, alẹ́ ló send yìí kíní commentary card yẹn. Ìgbà tó dẹ̀ send ẹ̀, òní kò sí problem. Ìgbà tó wá, mo wá wò pé tí bá ní kí n máa pe madam yìí ní alẹ́, kò make sense, ìyàwó oníyàwó kí wọ́n máa pè wọ́n ní alẹ́. Ìgbà tó di ọjọ́ 28, ní on the 28th ní àárọ̀, mo wá pe reception yẹn lọ fúnra mi. Ìgbà tí mo wá pè obìnrin tó gbé fóònù, mo ní kó jọ, kó máa gbé fóònù fún madam, pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ni. Ó ní nínú òfin tó wà lótẹ̀lì, òun ò lẹ́tọ̀ọ́ láti gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ fún wọn. Mo ní kó gbé lọ, pé torí nǹkan tí mo fẹ́ sọ fún wọn, pé it's between life and death. Ó wá lókè, òun ti gbọ́. Bó ṣe gbé fóònù yẹn lọ nìyẹn. Kò tó bí ìṣẹ́jú 2 ni gẹ́yẹn pè mí padà. Ó lóun ti sọ fún madam, ó ní madam máa pè mí sínsìn. Bó dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ tó hang up, bí madam ṣe pè mí nìyẹn. Wọ́n ní èmi ni Mr. Debo. Mo ní bẹ́ẹ̀, mo lé mi ni. Mo ní oore mo fẹ́ ṣe o, kó má jẹ́ kó di bímọ mi lọ́wọ́ o, torí ẹnìkan ló pè mí, mo dẹ̀ ti rí tipẹ́, ó láwọn ti pọkọ yín, ó lóun fẹ́ pa yín àtọmọ yín, ó dẹ̀ ti fi fọ́tò ọmọ yín wọ̀n mí lórí organize àwọn OPC sí hotel yẹn. Bí Lárí ṣe pè mí nìyẹn. Ló bá pè mí padà pé, "Hello bàbá," pé nǹkan kan ṣẹlẹ̀. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Ó ní bẹ́ẹ̀ pé ó làbẹ́ bá anybody sọ̀rọ̀. Mo ní mi ìbẹ́ nìkankan sọ̀rọ̀. Ó ní kankan tí ń ṣẹlẹ̀ nínú hotel. Ó nítorí òun sọ fún mi tẹ́lẹ̀ pé òun ní insider níbẹ̀ tó ń bóun ṣiṣẹ́, nítorí madam yẹn ti ń kó àwọn OPC vigilante, ó ti ń kó ogun ọjọ́, bóyá ó ti mọ̀ bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Mo lè mi ò sọ kankan fún madam, kò jáláyé tí èmi ṣe fún. Mo wà lé ní on the bẹ́ẹ̀ àtọ́jọ́ yẹn náà, ọ̀dọ̀ mi ni mo wà lọ́sùn State. Ó kẹ́ di on the 26 ní àwọn ọmọ mi, kò sí iná NEPA, a lọ ra petrol ní pé káwọn kankan lórí cable, ká máa wo program kan ní 8 to 10 àti tan generator. Ó kù bí 5 minutes, ó kù bí ìṣẹ́jú 5 tí a fẹ́ wo program yẹn, ní àwọn ọmọ ní ẹnìkan kan ilẹ̀kùn. Mo lókè, mo ní kò sí problem. Ta ló ń kanlẹ̀kùn? Wọ́n ní Adé, Adé, Adé báwo? Ẹ lọ sílẹ̀kùn. Àwọn láwọn ò lè ṣí. Bẹ́ẹ̀ lè ṣí bọ́ta tí èmi lọ ṣí ilẹ̀kùn nìyẹn. Àti mo dẹ̀ ṣí ilẹ̀kùn, mo kẹ̀ rí pé lójijì ó di àwọn ọlọ́pàá tí wọ́n dé, pé mo wà ní under arrest. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Wọ́n ṣàní kí n mú ọwọ́ mi sí ẹ̀yìn, mo dẹ̀ mọ́wọ́ mi sẹ́yìn, wọ́n dẹ̀ fi handcuff sí mi ní ọwọ́. Nígbà tó dé arrest mi, tó fi handcuff sí mi lọ́wọ́, mo ní plasma television tí à ń wò. Wọ́n gbé television mi, wọ́n béèrè receipt, wọ́n gba receipt lọ́wọ́ ìyàwó mi, wọ́n arrest mi àti television mi, wọ́n gbé mi sínú mọ́tò. Mo wá ní kán ní sùúrù, ìyàwó mi wà lẹ́kùnlé àtàwọn ọmọ mi.
Níbo ni wọ́n ti arrest yín?
Ní Ìkejì Arákejì ní Ọ̀ṣun State.
Ibi tẹ́ ń gbé?
Bẹ́ẹ̀ ni, tí mo gbé gangan, ibẹ̀ ló ti arrest mi. Mo wá pé mo ní kán ní sùúrù, kọ́ máa tí ì gbé mi lọ́dọ̀ ọkàn, kọ́ jẹ́ káwọn ọmọ mi lọ pé ìyàwó mi wà tọ̀ yìí, ọmọ mi obìnrin àgbà, wọ́n wà ní ẹ̀kúlé, wọ́n á ṣàmọ́ ẹ tí ó wá gbé mi.
Bí wọ́n ṣe pé ìyàwó mi dé nìyẹn àti first daughter mi. Ìyẹn bá ní ẹjọ́ láti ìbò, ṣé NDLEA ní àbíta ni? Wọ́n lọ́lọ́pàá làwọn, wọ́n ní Ọ̀ṣun State ní àwọn ti wá. Wọ́n dẹ̀ ṣe gbé mi sínú mọ́tò nìyẹn, tó gbé tẹlifíṣàn Pasuma mi náà sínú mọ́tò. Ìgbà tá a wá lọ nínú mọ́tò, mo wá wò pé ká ní Ọ̀ṣun lọ ti wá, ó yẹ ká ti yà ní Iléṣà ká máa lọ sí Òṣogbo. Mo ní pé mọ́tò yẹn ò yà, pé ọ̀nà Ìbàdàn la face. Wọ́n dẹ̀ ṣe handcuff mi lọ́wọ́ sẹ́yìn. Kí ní yẹn ń dùn mí gan, mo bẹ̀rẹ̀ sí sunkún pé ẹjọ́ tó lọ lọ ṣe mi. Wọ́n jẹ́ bá mi jiyàn pé èmi ni. Gbé ká tó wá dé Ifẹ̀, wọ́n wá play gbogbo kíní conversation lèmi àti yèyé ṣe jọ sọ̀rọ̀, wọ́n play gbogbo ẹ̀ fún mi. Wọ́n ní case táwọn wá mú mi fún lélẹ̀. Mo ní case wá mú mi fún lélẹ̀. Mo lóore ni mo ṣe. Tí n bá gbọ́ kíní tí mi bá sọ, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀? Tí àbí tí n bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo fi àdírẹ́sì ilé mi sí, báwo lẹ fẹ́ mọ ilé mi? Wọ́n lè tẹ̀mí sọ ọ̀rọ̀ tó ń rò ní. Ó dìgbà tá a bá dé ibi tá à ń lọ. Adébàdàn, mo tẹ̀lé bóyá ìgbà tí kidnapping office là ń lọ nìbàdàn, mo rí pa tó kọjá Dùgbẹ̀, lọ́sẹ̀ wá yé mi pé Abẹ́òkúta ni à ń bọ̀. Wọ́n dẹ̀ gbé mi dé Abẹ́òkúta ní òru ọjọ́ yẹn. Wọ́n fi mí sínú cell 2 pé kí n wà níbẹ̀. Ìgbà tó di ọjọ́ kejì, wọ́n pè mí bọ́ síta, wọ́n mú mi lọ sí ọ́fíìsì wọn. Wọ́n wá ń bi mí pé ìdí táwọn ṣe gbé mi lélẹ̀, pé nísìn mo ti sọ ọ̀rọ̀, pé ṣùgbọ́n táwọn bá ti rí Larry mú, pé táwọn bá ti rí Larry mú, pé nǹkan kan tó lè yọ mí nínú ọ̀rọ̀ yìí ni pé káwọn rí ẹ tó jẹ́ Larry yẹn mú. Mo ní lágbára Ọlọ́run ẹ máa rí mú. Mo ní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni pé, torí nǹkan tí mo sọ fún ọlọ́pàá lè jẹ́rìí sínú mọ́tò, mo ló yẹ kẹ́ ẹ pè mí. Ìgbà tí yèyé ti pè mí, wọ́n ní ṣé táwọn bá pè mí ṣé mi máa wá? Mo ní kí ni mo fẹ́ sá fún? Wọ́n ní nǹkan táwọn sọ fún mi ni pé táwọn bá ti rí mú, èmi ni mo máa jẹ ìyà tó wà ń di ẹ̀. Mo ní wẹ̀ lágbára Ọlọ́run, mi ì mọ́wọ́ mẹsẹ̀, mo ṣoore, mo dẹ̀ nígbàgbọ́ pé mi ì ní jẹ́ ìyà tó wà ní ibẹ̀. Láti ibẹ̀ wọ́n ní kí n kọ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́, pé ṣé mo lè kọ? Mo ní mo lè kọ. Mo kọ statement, everything. Gbogbo ìgbà yẹn wọ́n wá pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Larry, ìgbà tó yá, mo rò bí wọ́n gbé ìyàwó ẹ̀, kán tó gbé ìyàwó ẹ̀, ó ń pè mí níbí báyìí táwọn ọlọ́pàá máa gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ọjọ́ kan ló pè ní ọ̀gá Délé Ṣítù yẹn wá wá pé ó pè mí pé kí n wo miss call, pé almost 30 miss call, pé Ẹ́kì náà ti pè mí. Àwa bọ́ sọ́fíìsì kan ní bíbáyìí, àwa ti gbogbo window. Mo wá pe òun padà, kó gbé. Mo wá pe Ẹ́kì, Ẹ́kì wá gbé. Ẹ́kì wá ní, "Ah, kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n? Àyà wọn dẹ̀ ẹ̀ ń jáyà bá wa, à ń pè yẹn, ẹ̀ gbé fóònù." Mo ní kó má bínú pé generator mi ti bàjẹ́, ẹ tí mo jẹ́rọ ìbánisọ̀rọ̀ mi fún kó bá mi charge ẹ̀, mo gbé sí silent kó má lè pariwo. Ìgbà tílẹ̀ mọ́ ló tó gbé fóònù wá fún mi. Mo dẹ̀ rí miss call ẹ̀yin méjèèjì ní orí fóònù mi.
Police station lè ti sọ bẹ́ẹ̀?
Police station mo ti sọ, àwọn ọmọ ọlọ́pàá ti mú mi. Mo á ní mo rí miss call, pé torí ẹ̀ ni mo ṣe. Mo ti rí sí ojú mi báyìí, mi ì bá ṣe nǹkan kan.
Ìgbà ní ìṣẹ̀lẹ̀ tọkọ wáyé?
Èmi ò mọ̀ gbà tó wáyé o, kán béèrè lọ́wọ́ ẹ̀. 2015 mo ti rí last. Wọ́n dẹ̀ ti bí wálé ní ibì kan tó sọ pé 2015 láti jọ ríra, fáyẹ̀ṣẹ̀ ríra ní September yìí ni. 2015 mo ti fojú mi kan gbẹ̀yìn mi ìgbà yẹn láti fojú kanra gbẹ̀yìn tí mo ti fojú mi rí. Mo ẹ̀ṣẹ̀ rí ní September lọ́dún yìí.
So kí lẹ retí látọ̀dọ̀ ìjọba?
Sá?
Kí lẹ retí látọ̀dọ̀ ìjọba?
Tí mo retí, kọ́ tú mi sílẹ̀ ni, toróore lèmi ṣe, torí mi ṣe kà, torí mi ni mo fi tó obìnrin yẹn létí. Ṣe bí ọ̀rọ̀ tí mo fi tó obìnrin yẹn létí, òun ló fi mú àdírẹ́sì tó fi wá mú mi nínú ilé mi. Ká lè mi ò sọ fún madam tí mo dákẹ́ ẹnu bẹ́ẹ̀, tí kan wá lọ ṣẹlẹ̀, kí ni mo fẹ́ sọ? Tó bá ní tó bá padà sọ pé wọ́n mú pé ó sọ fún mi pé mi sọ.
Ṣé ilẹ̀ júwe àdírẹ́sì yín fún?
Èmi ni mo sọ fún wọn pé kan register number mi, MTN mi, pé wọ́n á rí àdírẹ́sì ibẹ̀, pípẹ́ ni mo gbé ní Ọ̀ṣun State. Ó wà nínú conversation wa kọ́ lọ ní lọ́dọ̀ madam kan play ohun tèmi sọ lèmi sọ fún madam yìí. Ẹ̀yẹn madam dẹ̀ ṣì wà láyé, wọ́n dẹ̀ ṣì lè gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nǹkan tí mo bá wọn sọ gbogbo ẹ̀ ní ọmọ agbọ́n bẹ̀.
It's okay.
Wọ́n á ní nísìn ká plan pé kí lorúkọ àwọn ọlọ́pàá mi yẹn wá bèèrè pé kí lorúkọ ìlú ọ̀dọ̀ wa. Mo ní tó bá ti ní ìkejì ara kejì. Ibẹ̀ ni mo ti wá pe Larry, kò wá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ìgbà tí ò wá gbé, mo wá pe Ẹ́kì. Ẹ́kì wá pè mí padà. Ìgbà táwọn ọlọ́pàá náà dẹ̀ ni àjọ dúró ní alẹ́ ọjọ́ yẹn. Ẹ́kì ṣe pè mí padà, mo wá ní Larry tó náà fẹ́ báyọ̀ wọ́n pè é sí, àwọn ló máa pè mí.
Kò pẹ́ náà tí mo pẹ́ kìtàn ni Larry pè mí padà. Bó ṣe pè mí padà nìyẹn. Wípé tó pè mí, báwo ni, báwo lẹ, mo ní kò sí problem. Oníṣàlàáfíà níbi tí mo wà, mo lálàáfíà ni. Ó ní kí n gbẹ́rọ ìbánisọ̀rọ̀ fún ìyàwó mi, kún kí ìyàwó mi lọ. Mo dẹ̀ gbẹ́rọ ìbánisọ̀rọ̀ yẹn fún ìkan nínú àwọn ọ́físà obìnrin ìyẹn ṣe bí ìyàwó mi. Ìyẹn náà wọ́n wá kíra, wọ́n jọ sọ̀rọ̀ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, kìíní kan kìíní kan. Ìgbà tó wá yá tí mo wá gba fóònù tí mo gbóhùn sọ̀rọ̀ tẹ́kì náà pé ọlọ́pàá wọn balẹ̀ sí pé ọ̀dọ̀ mi wà safe, pé kò sí problem kankan. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé bíbá ilé mi wà. Ìgbà tó ṣàyà tó di èmi wà nínú cell, wọ́n wá gbé mi jáde ní on the 14. Ìgbà tó wá gbé mi jáde, Officer Saheed wá gbé mi jáde. Ah, ok, àwọn ló wá gbé mi jáde, officer kan ló wá gbé mi jáde. Wọ́n gbé mi lọ sí ọ́fíìsì anti-kidnapping. Ìgbà tí máa dẹ̀ débẹ̀, mo bá rí Larry ní ọ́fíìsì ọ̀gá IPO. Ló dẹ̀ ṣe rí mi ló wà ṣọ́ọ̀bù. Ọ̀gá wa bi mí pé ṣé o mọ ẹni? Ó lóun mọ̀ mí.
Wọ́n ti mú Larry nígbà tí wọ́n fi tó fi ń bá
Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lọ́jọ́ yẹn ni ní on the 14 ní November yìí. Wọ́n wá mú mi lọ síbẹ̀, àjẹjọ́ mo dẹ̀ sọ pé mo mọ̀. Wọ́n dẹ̀ ní kí n ṣàlàyé tí mo ṣe, mo dẹ̀ tán àlàyé yẹn náà ṣe. Kò jẹ́ bí.
Báwo ló ṣe jẹ́ ẹ̀yin ni Larry yìí bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kidnap ìyá àtọmọ?
Ìbéèrè tẹ́ béèrè yẹn tán. Ìgbà tó sọ fún mi, mo bí pé àwọn tẹ́ ẹ lò ní àkọ́kọ́ níbo ló wà? Ó ní kí n gbàgbé nípa ẹ̀. Ó ní àwọn ṣáà mọ̀ nǹkan táwọn ń ṣe. Ọlọ́run tó máa mú wọn ni. Torí tẹ́lẹ̀ ò bá sọ fún yèyé sí tí mo silent, tí mi sọ kankan jáde bí nǹkan tó máa ṣe ṣe bó ṣe.
Àjọṣe wo lẹ́yìn àti Larry?
Èmi àti òjò ní àjọṣe kankan rí ní ayé àti ọ̀run.
Nígbà tẹ́ ti jọ mọ́ra, nígbà tẹ́ orí ọwọ́ wo lẹ fi jọ mọ́ra tẹ́lẹ̀ tẹ́ fi jọ?
Ẹ́kì ni mo ti mọ̀ tẹ́lẹ̀. Mo mọ Ẹ́kì yẹn tú ọ̀rẹ́ mi tó ní àwọn tó máa ń fi lé ṣe àyà, tó máa fi lé rent. Ẹ́kì ni mo mọ̀ dáadáa. Kúrò ní Adéfisán.
Èèlò ló náà máa fún yín?
Mi ìbéèrè ₦1 kankan ní ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ó ní àwọn tó bá fẹ́ ṣe tá bá kọ́ máa sùn sí hòtẹ́ẹ̀lì tó tó lóbìnrin àtìgbà tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ sí ọkọ wọn pé ní hòtẹ́ẹ̀lì ni wọ́n ń gbé. Gbogbo ẹ̀ náà dẹ̀ ni mo pe ìyá yẹn náà tí mo ṣàlàyé fún láti òkè délẹ̀, tí mo dẹ̀ sọ pé nọ́mbà yìí ni mo fi register ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé wọ́n á fi get mi lẹ́nu ẹ̀, register nọ́mbà mi nìyẹn. Tí bá fẹ́ ṣiṣẹ́ mi lè mú register nọ́mbà mi kí n máa fi pe èèyàn láíláí. Mo sọ fún wọn bẹ́ẹ̀ pé register nọ́mbà mi òun ni mo fi pè wọ́n. Wọ́n dẹ̀ béèrè agbolé mi níjẹ̀bú-Òde, mo sọ agbolé mi, wọ́n ní school wo ni mo lọ. Èmi àti wọ́n jọ sọ̀rọ̀ tó pọ̀ gan lọ́jọ́ yẹn, tó fi mí ní ìbéèrè tó pọ̀ lọ́tún nísìnyí.
Nígbà tẹ́ fi wà ní Ìjẹ̀bú Òde, Tẹ́ mọ̀, kí ni Larry sọ fún yín pé ó fà á tí òun fi fẹ́ tó fi gbé ọkọ lákọ̀ọ́kọ́ tó tún fẹ́ gbéyàwó?
Bẹ́ẹ̀ ni sà. Àlàyé tó ṣe fún mi ní tilẹ̀ ń tọ́lọ̀ ni pé ó ṣàlàyé bí wọ́n ṣe gbé ọkọ.
Kí ló fà á tán fi gbé ọkọ?
Kò sọ ìdí fún mi ní tilẹ̀ ní tọ́lọ̀.
Ṣẹ́yìn béèrè ìdí?
Ṣé mi?
Ẹ̀yin náà gbọ́.
Ohun tẹ́mi béèrè ní ọwọ́ ẹ̀ ni pé ìgbà tí ẹ gbé ọkọ tán, kí ni ìyá àti ọmọ ṣe? Ìwọ dẹ̀ fi ń yé mi wípé ẹ fẹ́ dì pẹ̀lú wọn ni. Èmi náà dẹ̀ fi ṣírò ara mi ìgbà tẹ́ ẹ ti pa bàbá.
Kí ló sọ pé wọ́n ṣe tán fẹ́ dì pẹ̀lú?
Kò sọ kankan fún mi, ṣùgbọ́n gbà tó máa kọ ìwé tiẹ̀ níbà, ó ní wọ́n máa kíkì àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn ní nǹkan gbólóhùn tèmi gbọ́ lẹ́nu ẹ̀ tó kọ nígbà tí ìyá yẹn wá sí bíbà fúnra àwọn tó wá sí bíbà náà di 16 ní November tí wọ́n wá. Ó sì ọ̀gá tó jẹ́ ọ̀gá pátá gan lè ṣẹlẹ́rìí sí, wọ́n jọ pè wá dúró báyìí ni àti ìyàwó ẹ̀yìn náà, wọ́n jọ pè wá dúró ni.
Ẹ ò ṣe sọ fi tó àwọn agbófinró létí ká ní lóòótọ́ ni ẹ fẹ́ ni ó jẹ́ pé òkè ẹ fẹ́ kó bá
Mi ì fi tó agbófinró, ṣùgbọ́n ẹ̀rù bẹ́ẹ̀ mi ìdí tí mo lè fi tó agbófinró ni pé màmá lè mi pè lọ, ń tẹ̀ sọ fún ìyá yẹn, ìyá yẹn ní tó bá ọlọ́pàá ṣe máa yọrí. Ó wà nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ bá gbà, tẹ́ bá gbọ́ lẹ́nu nǹkan tí màá ti yèyí jọ sọ. Mo ní tó bá pe ọlọ́pàá, tó ọlọ́pàá yẹn tàbí mo lé mi àyọjú, mo ní ẹni tó bá mi sọ̀rọ̀ yìí mi mọ́lé ẹ̀, ṣùgbọ́n Ẹ́kì mo mọ Ẹ́kì, Ẹ́kì ló mú mi mọ̀, mi mọ́lé ẹ̀, mi mọ ọ̀nà ẹ̀, ṣùgbọ́n Ẹ́kì tó mú mi mọ̀. Ìgbà táwọn ọlọ́pàá ń bi mí pé báwa ṣe lè rí Ẹ́kì, mo ní tèmi bá pẹ́ Ẹ́kì lórí fóònù pé mo fẹ́ rí wọ́n ní báwọn, mo ní ìgbà míì ó lè ládùúgbò gbogbo mo wà Jẹ́ bóyá bíi Mọ́kọ́lá, ó lè mọ̀ bóyá Ichi súnmọ́ bẹ̀ torí Ìbàdàn lòún ń gbé. Ó lè nà ẹ̀gbọ́n ẹgbẹ́ òde mi níbi Ichi yẹn, á dẹ̀ wá bá mi. Ṣùgbọ́n nígbà tó ń sọ fún àwọn ọlọ́pàá pé ká lo system yẹn, àwọn ọlọ́pàá láwọn ò gbà, nítorí mo lè fi yẹn kí n fi sá lọ, pé àwọn mọ ọ̀nà táwọn máa gbà táwọn fi ṣe iṣẹ́ àwọn.
Ohun tá a gbọ́ ni pé ẹjọ́ ṣe operation.
Mi ì bá.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Òkèrèkè Olúfúnmiláyọ̀.
Ṣé orúkọ ọkọ yín ni ó ń jẹ́ Òkèrèkè?
Orúkọ ọkọ mi ni ọkọ tí mo kọ́kọ́ fẹ́ tí mo bímọ fún, sí orúkọ yẹn dẹ̀ mo ṣe ń lò.
Ọmọ bo ni?
Ọmọ Èkìtì ni mí. Ìkẹrẹ́ Èkìtì.
Ọmọ ọdún mélòó ni?
37 years old.
Òkè ló ta lọkọ yín lọ́wọ́lọ́wọ́?
Mr. Ọlárẹ̀wájú Adébáyọ̀.
Ṣé òun náà ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Òkè ló sọ yín dèrò àhámọ́?
Mo ń ṣiṣẹ́ ní Top Speed Investment níjẹ̀bú-Òde as manager ibẹ̀. Kó tó di pé mo wá bá ọkọ mi pàdé ní 5 years ago.
Ìgbà lẹ ti ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ yẹn?
Láti 2013.
Kí ni wọ́n ń ṣe ní iléeṣẹ́ náà?
À ń ta building materials, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ilé. So ibẹ̀ ni mo wà.
Ẹ jẹ́ manager wọn bẹ̀?
Mo jẹ́ manager ibẹ̀. Kó tó di pé màá tọkọ mi wá pàdé ní 5 years ago, tó wá bá wa rọjà as customer. So ẹ̀yìn ìgbà tá a pàdé bíi a year after, so wọ́n wá sọ fún mi pé
Ọdún wo lẹ pàdé?
5 years ago ni.
2017?
Yes, 2017. So ìgbà tá a wá pàdé bíi a year after, ó wá sọ wípé kí n kúrò ní ibi iṣẹ́ yẹn, pé mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà láyé ara mi pẹ̀lú iye ọdún tí mo ti fi bá wọn ṣiṣẹ́ ń bẹ̀.
Ṣé gbà tẹ pàdé yẹn náà lẹ fẹ́ra?
A year after ni mò ń sọ, ìgbà yẹn náà ló wá di pé a fẹ́ra. Bẹ́ẹ̀, so wọ́n wá ní pé kí n fi iṣẹ́ yẹn sílẹ̀ ńgbà yẹn, pé kí n lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ̀nba nǹkan tèmi náà fi lè bẹ̀rẹ̀ láyé ara mi, pé òun náà máa support mi ńgbà yẹn. But èmi wá lọ sọ́dọ̀ ọ̀gá mi, mo wá ṣàlàyé fún ọ̀gá mi wípé ọ̀gá mi ní ẹ̀ pé ọkọ mi ní pé kí n fi iṣẹ́ sílẹ̀. Ó ṣàdìjà láàárín èmi àti ọ̀gá mi ńgbà yẹn.
Ta lọ̀gá yìí?
Ọ̀túnba Àbáyọ̀mí Smith Ajayi.
Ṣé òun ló ní ilé iṣẹ́ yẹn?
Àwọn ló ní ilé iṣẹ́ yẹn. Tó bá yẹn ni ọ̀wọ́n wá bá mi jà wípé mo ti bímọ méjì, pé ṣé kì í ṣe ibi iṣẹ́ ọ̀wọ́n náà ni mo ti bá ọkùnrin yẹn pàdé, wípé tó bá ní nǹkan tọkọ mi fẹ́ ṣe fún mi, wípé ṣèbó níyàwó ńlé, pé kílé tí mi ò jẹ́ kí tí mi ò ṣe wà ní ibi tí mo ti ń ṣiṣẹ́, pé tó bá dẹ̀ ní ẹni tó bá fẹ́ ṣe fún mi kó máa ṣe fún mi since mo ti bímọ méjì tẹ́lẹ̀. So ìgbà tó wá yá, ọ̀rọ̀ yẹn ṣáà wà ńlẹ̀ tẹ́ pé ọ̀gá mi wá pe àwọn òbí mi náà, wọ́n wá bá wọn sọ wípé kí ló dé tí mo ṣe, wọ́n ṣe máa jẹ́ kí n lọ bẹ́ẹ̀ yẹn, pé ṣé mo ní wàhálà kankan pẹ̀lú àwọn àbọ̀ wọn ní wàhálà Ìjẹ̀bú Òde náà ló wà.
Níbo làwọn òbí yẹn wà?
Ṣẹlẹ̀ pé wọ́n kidnap ọ̀gá mi. Lẹ́yìn ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn díẹ̀, ọkọ mi tún wá pè mí wípé òun sọ pé kí n kúrò ní ibi iṣẹ́ yẹn.
Báwo ni wọ́n ṣe kidnap ọ̀gá yẹn?
Mi ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, a ṣáà gbọ́ pé wọ́n kidnap. Ibi iṣẹ́ náà ni mo wà lọ́jọ́ yẹn. Torí mo wà nínú oyún, mo wà nínú oyún ni mo sùn ní ọ́fíìsì.
Báwo lẹ ṣe gbọ́?
So mo wá ń try láti pè wọ́n fún ọ̀wọ́n transaction kan as manager, fún àwọn customer sanwó wọlé. Mo ṣáà wá rí pé wọn ò gbé call títí títí. So ìgbà tó wá yá, mo wá pe PA náà, PA ò gbé call náà, PA ọ̀gá mi. So ìgbà tó wá later, ó ti wá bọ́ sí ọwọ́ ọ̀sán, bí PA ṣe wá pè mí yẹn wípé ọ̀wọ́n miss call mi. Mo wá ní mo fẹ́ confirm ọ̀wọ́n payment kan ní tí customer ṣe. Wọ́n wá sọ fún mi pé ṣé mi ò gbọ́ ni pé wọ́n ti kidnap Ọ̀túnba ní àárọ̀ yìí ní ilé wọn. Wọ́n á béèrè pé mo ṣáà kàn dẹ̀ pariwo. Wọ́n wá sọ pé kò tíì fa ariwo, pé mi ò pé tí mi fi mọ̀ ẹ́ bá jẹ́ pé àwọn èèyàn ò tíì mọ̀. So ìyẹn ni bí mo ṣe mọ̀ pé wọ́n kidnap ọ̀gá mi nìyẹn. Ṣùgbọ́n tó ti wá di bí oṣù bíi mélòó sẹ́yìn.
Kí lẹ ṣe nígbà tẹ́ gbọ́ yẹn ní àárín ìgbà tán kidnap ọ̀gá yẹn? Ipa wo lẹ sà?
Nígbà tí mo gbọ́ náà, gbogbo wa náà la jọ mọ̀ ní gbogbo àwọn ibi iṣẹ́ tó di pé wọ́n wá jẹ́ kí gbogbo wa mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, torí gbogbo èèyàn ti wá gbọ́ ńgbà. Ìgbà tí mo dẹ̀ délé náà, mo wá ṣàlàyé fún àwọn òbí mi náà, wọ́n wá ní pé àwọn ti gbọ́. Ìgbà tọkọ mi náà dé, mo sọ fún wọn pé mo gbọ́ pé wọ́n ti kidnap, torí àwọn ti wá travel báyìí, wọn ò sí pẹ̀lú mi ńgbà yẹn. Mo wá pè wọ́n lórí fóònù, wọ́n lọ sí Èkó torí mo ní ìyáálé, so ibẹ̀ ni wọ́n wà tí mo ti pè wọ́n pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ní báyìí.
Wọ́n náà travel lọ?
Wọ́n wá ní à pé ńgbà wo nìyẹn? Wọ́n á nílé ní náà ni mo ṣe gbọ́. Tó bá ṣe jọ sọ̀rọ̀ yẹn ni lẹ́yìn ìgbà yẹn, a sọ kankan lé lórí, mi ò gbọ́ kankan, wọn ò bá mi sọ kankan mọ́. So ìgbà tó wá di bí oṣù bíi mélòó lẹ́yìn ìgbà yẹn lọ́ wá sọ fún mi pé Ó ti bọ́ sí time December ńgbà yẹn. Wọ́n wá ní pé kíní yẹn ṣẹlẹ̀ ní September, gbà tó wá di December ló wá sọ fún mi pé kí n resign, pé kí n fi iṣẹ́ yẹn sílẹ̀, pé ṣebí.
Ẹ kó tó dé ibẹ̀ yẹn, nígbà tí ẹni ẹ̀ gbọ́ kankan mọ́ lórí kidnapping?
A gbọ́ pé nǹkan tí mo gbọ́ pé wọ́n ní kán mú owó wá, wípé kán lè pé kán máa fi release wọn àbí nǹkan kan gbà yẹn. So wọ́n wá ṣáà ni wọ́n gbé owó lọ. So gbogbo ìgbà yẹn náà mo máa ń pe ìyàwó ọ̀gá mi náà pé báwo dẹ̀ ni mummy kìíní kan. Wọ́n á tún wá sọ ńgbà yẹn náà pé ṣé a lè publicize, pé kílé tí a publicize ni mummy wá ń dá mi lóhùn wípé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó máa fẹ́ mú ariwo dání, pé wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Later àgbà tó wá yá la ṣẹ̀ wá gbọ́ wípé wọ́n ti bá gbé owó lọ fún àwọn people yẹn, pé bọ̀ lẹ́yìn ìgbà tó tún gbówó pé ká máa pray o, pé Ọlọ́run á jẹ́ kán lè release wọn. So tó fi di pé àdẹ̀wá gbọ́n kankan pé bóyá yẹn ni wọ́n wá sọ pé kóun náà kọ statement pé kí ló mọ̀ nípa.
Ẹ̀yin àtọkọ yín lẹ́jọ́ wá lọ́jọ́ Monday?
Èmi àti ọkọ mi pẹ̀lú lọ́ọ̀yà lájọ wá. Ló wá sọ wípé kí ló mọ̀ nípa ọ̀rọ̀ ibi iṣẹ́ mi, wípé kóun náà kọ statement lórí ọ̀rọ̀ ibi iṣẹ́ mi. Òun wá kọ statement. So wọ́n pàdé wá sọ pé kí n bọ́ síta, àtèmi àti lọ́ọ̀yà pẹ̀lú daddy mi àti mummy mi náà, a wá bọ́ síta. Ló fi wá jẹ́ pé òun àti OC àtọwọn IPO yẹn ló wá jọ wà nínú ilé. So later àgbà tó ti wá ń pẹ́ tí a rí anything tá a gbọ́n kankan la wá wọlé padà ni mo rí pé daddy mi wọlé, lèmi àti àwọn lọ́ọ̀yà náà wá wọlé pé kí ló ń ṣẹlẹ̀. Lọ́ fi wá sọ fún wa wípé kidnapper ni ọkọ mi. Ni mo wá sọ pé rárá, pé mi ò rò bẹ́ẹ̀ àbí pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Lọ́ wá sọ pé kí n má wọlé, pé ṣé mo rí ẹni tí wọ́n mú wọlé ń sìn láti lọ bá ọkọ mi, pé ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ nìyẹn. Ni ó sì wá sọ wípé báwo ni pé kò sí bó ṣe fẹ́ kó máa detain mi ni, pé since tó ti jẹ́ pé kíní yẹn ní ṣe pẹ̀lú mi, pé ẹni tí wọ́n kidnap, pé ọ̀gá ìyàwó ọ̀gá mi àtọmọ ẹ̀ lọ fẹ́ kidnap, pé so kíní yẹn kọ pé mo wà involve, pé so wọn ò lè bail pé kó máa detain mi náà ni. So ibẹ̀ ni mo ṣẹ̀ ti ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ibi tó ti wá ń gba statement ní ẹnu ọkọ mi, lọ́wọ́ ọkọ mi tó ń kọ statement ni ó sì ti wá pè mí wípé ǹjẹ́ ọkọ mi fìgbà kankan sọ̀rọ̀ létí mi wípé nǹkan tó jọmọ́ kidnapping? Mo wá ní bẹ́ẹ̀ ni. Mo ní ọjọ́ yẹn pé ọjọ́ kan dá mi dúró ní ibi iṣẹ́ wípé kò sí around, pé mo lọ sọ́dọ̀ àwọn parents mi, pé ọjọ́ kejì bí ọjọ́ kẹta lọ́kàn pè mí lórí fóònù pé ṣé ojú mi dẹ̀ ti já ń sìn, pé ọ̀wọ́n ní pé kí n kúrò, mi ò kúrò lọ́dún 4 sẹ́yìn, pé ọdún 2 sẹ́yìn nígbà tọ́rọ̀ ọ̀gá mi tún ṣẹlẹ̀ pé mi ò tún kúrò ní ibi iṣẹ́ yẹn, wípé ń sìn yìí pé ṣùgbọ́n òun ló ń jẹ mí ní salary ń sìn, pé ṣé mo rí bí wọ́n ṣe ń ṣe fún mi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo á ṣáà dákẹ́ lórí fóònù. Bó ṣe wá sọ fún mi pé ń sìn pé àwọn èèyàn ló máa ń kọ́yàn ní oró téèyàn fi máa ń ṣe ìkà, báwọn èèyàn náà ló máa ń kọ́yàn lóró tó máa fi ń ṣèkà, wípé tí wọ́n bá wá gbé ìyàwó ọ̀gá mi àti ọmọ ẹ̀ ń kọ́. Lèmi wá pariwo lórí fóònù pé fún kíni, fún kíni tí èmi sọ ẹ̀? Ló wá sọ pé ókè, pé òun kàn cite as example bóun ṣe bá mi sọ̀rọ̀ ni. Mo wá ní rárá o. Ó kàn lè sọ pé òkè. Ọkọ mi wá cut fóònù lọ́jọ́ yẹn. Lẹ́yìn pé ó kàn sọ ní ọjọ́ yẹn, kò bá mi sọ mọ́, kò dẹ̀ sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. So ọjọ́ yẹn ni mo ṣẹ̀ ń tí wọ́n á ń gbọ́ gbogbo nǹkan tí mò ń gbọ́ ní ọjọ́ ta fi wá ní Monday yẹn. So ìgbà tó wá tún wá di pé ìgbà tó fi ń kọ sí lórí fóònù, mo ní sọ ọjọ́ tí mo wá ń go through fóònù mi, tí mò ń wo fóònù, tí mo àkànjọ wà nínú ilé, tí mò ń wo àwọn pictures àti gbogbo ẹ̀ lórí fóònù mi, lọkọ mi wá ń béèrè lọ́wọ́ mi pé ta ni, pé ta ni ìyàwó ọ̀gá mi gan, pé òun ò dá ìyàwó ọ̀gá mi mọ̀. Ibẹ̀ ni mo ti wá fi picture ìyàwó ọ̀gá mi, wọ́n wá ní ọmọ ẹ̀ náà kọ́, mo kàn fi wọ̀n wọ́n lórí fóònù. Ọjọ́ yẹn náà ni ó rí picture ọ̀gá mi náà ní orí fóònù, gbàtẹ́ pé mo fi àwọn pictures àwọn èèyàn tó wà lórí fóònù ọkọ mi. Sọ wọ́n wá ń béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe dé orí fóònù ọkọ mi tó fi di pé ọkọ mi ní picture ìyàwó ọ̀gá mi àtọmọ ẹ̀ ní orí fóònù. Mo wá ní mi ò mọ̀. Gbàtọ́ dẹ̀ béèrè lọ́wọ́ ọkọ mi, ọkọ mi wá sọ pé òun screenshot ẹ̀ lórí fóònù mi ni. So ibi tí mo mọ kinní yẹn dé nìyẹn.
Báwo lẹ ṣe, kí lẹ mọ̀ nípa ọ̀rẹ́ ọkọ yín tó?
Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí. Ọjọ́ tí a wá ní Monday yẹn pẹ̀lú lọ́ọ̀yà ni mo ṣẹ̀ ń rí ẹni yẹn pẹ̀lú ẹ̀. Mi ò rí wọn rí, mi ò mọ̀ wọ́n rí, àwọn náà ò dẹ̀ mọ̀ mí rí.
Iṣẹ́ wo lọkọ yín ṣe nígbà tẹ́ fẹ́?
Nígbà tí mo fi mọ̀ wọ́n, wọ́n máa ń travel ni, tó yẹ pé wọ́n máa ń kó ọjà lọ sí, wọ́n máa ń kó ọjà lọ sí láti wharf, wọ́n máa ń kó àwọn Fridge, freezer àti provisions, àwọn foodstuff ló máa ń kó wá. Kó tó di pé wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ kọ́ hostel tó fi wá ń ra materials lọ́wọ́ wa. So ìgbà yẹn náà, nǹkan yẹn náà lọ́tún yìí ṣe títí tí mo dìsín tí mo ṣe mọ̀. Tó bá ti travel, wọ́n á dé, wọ́n á kó ọjà lọ sí wharf. Tó bá dẹ̀ ti tà tán, èyí tó bá kù náà, wọ́n tún máa ń kó wá sí Ìjẹ̀bú fún mi, tèmi náà máa tún tà fún ẹ̀. So iṣẹ́ tí mo mọ̀ nìyẹn. I only know him as a businessman tó dẹ̀ máa ń kó ọjà wọlé sí Nàìjíríà.
Òye wo lẹ rí nípa tó jọmọ́ ká jíyàn gbé tàbí wà ipá nǹkan kan pẹ̀lú ọkọ yín?
Mi ò rí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ rárá. Àfi ọjọ́ tó kàn pè mí tó sọ ọ̀rọ̀ yẹn lórí fóònù tí mo dẹ̀ ní rárá. So kò tiẹ̀ jẹ́ kí n rò wípé nǹkan yẹn lè ṣẹlẹ̀ àbí nǹkan yẹn máa ṣẹlẹ̀. Mi ò mọ̀ rárá rárá. Torí kò dẹ̀ sí nǹkan kan, mi ì dẹ̀ rí traces kankan tó jọmọ́ bẹ́ẹ̀. Even ìgbà tán sọ wípé mo fi.
Ẹ ti gbogbo àwọn ilé iṣẹ́ yòókù yàtọ̀ síbi tẹ́ ti ń ṣiṣẹ́ tí ó jẹ́ ti ọ̀gá yín tó kú yẹn. Báwo lọkọ yín ṣe mọ̀?
Tó jẹ́ Tó jẹ́ ti
Àwọn ẹ̀ka ilé iṣẹ́ míì gbogbo pé ọkọ yín, ọ̀gá yín tó tán jí gbé yẹn, ó ní ilé iṣẹ́ síbí, ó ní ilé iṣẹ́ síbí, báwo lọkọ yín ṣe mọ̀?
Èmi ò mọ bí ọkọ mi ṣe mọ̀ yẹn, torí pé normally tá bá wọ́n máa béèrè lọ́wọ́ mi náà gẹ́gẹ́ bí ìyàwó pé ibi tẹ́ ti ń ṣe, kí lọ̀rọ̀ nǹkan tí ta lè kàn jọ máa sọ̀rọ̀ bí ọkọ àti ìyàwó ní ilé sókè, ìyẹn ò lè jẹ́ kí n mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ.
Báwo ni ẹ ṣe ń lo àkókò pọ̀ tó? Báwo ló ṣe ń pẹ́ lọ́dọ̀ yín sí? Ṣó máa ń
Ó máa ń pẹ́ lọ́dọ̀ mi. Ó máa ń pẹ́, ó máa ń lo 4-5 days lọ́dọ̀ mi kó tó di pé ó travel. Tó bá dẹ̀ immediately tó bá dẹ̀ ti travel yẹn, ó máa drop mi sọ́dọ̀ àwọn parents mi. Ó dìgbà tó bá tún dé, àtijọ́ máa padà sílé.
Ṣùgbọ́n náà lẹ sọ àwọn ibi iṣẹ́ yòókù àti wọ́n ṣe máa rí ìyàwó ọ̀gá yín jí gbé fún.
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́ rárá. Ẹ lè béèrè lọ́wọ́ ọkọ mi, èmi kọ́.
Ǹjẹ́ ẹ gbọ́ sí ikú ọ̀gá yín nígbà àkọ́kọ́? Ǹjẹ́ ẹ gbọ́ sí nígbà tó kú?
Kò sí ìgbà tí máa mi ò gbọ́ rí, mi ò gbọ́ rárá rárá. Kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ tí mi ti ẹ̀ gbọ́ nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ láti.
Ẹ̀yin náà ò dẹ̀ béèrè tẹ́ fi ń ṣiṣẹ́ lọ lẹ́yìn ìgbà yẹn pé ọ̀rọ̀ ọ̀gá wa tó tiẹ̀ dẹ̀ jí gbé ìgbóná yanjú ẹ̀ sí?
Ṣé ní ibi iṣẹ́ wa?
Ẹ níbi iṣẹ́ tàbí lọ́gàá yín ni.
Ẹ gbogbo wa lájọ mọ̀, ẹ gbogbo wa lájọ mọ̀, àjọ máa ń sọ̀rọ̀, máa ń béèrè lọ́wọ́ ìyàwó ọ̀gá mi náà, àjọ máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ tó àjọ máa ń sọ̀rọ̀ gan.
Àìsọ
Sọ́dẹ̀ sọ pé kò tí ì sí nǹkan kan náà, pé àdúrà náà ní ká máa gbà pé àṣírí ó ti ń lọ́dún 2 báyìí.
ìyẹn ti tó gbà ó sí, ìyẹn ti tó gbà sí. Sọ yìí náà dẹ̀ rò pé bí ọdún 2 báyìí yẹn, inú ibi tán jí gbé náà ló ṣì wà, àbí kí lẹ ronú pé?
Àdúrà tájọ máa ń gbà náà nìyẹn pẹ̀lú ìyàwó ọ̀gá mi pé bóyá pé Ọlọ́run máa ṣe wọ́n ní rírí. Bí gbogbo wa ṣe máa ń gbà ládùúrà náà ní gbogbo wa pátá.
Ǹjẹ́ tàbí tó?
Rárá sà, kò sí nǹkan tí mo rí tó jọ mọ́ bẹ́ẹ̀. Yàtọ̀ sí wípé tó bá ti kó àwọn ọjà yẹn dé, tó bá dẹ̀ tún sọ pé bóyá òun tún fẹ́ ṣe hostel ẹ̀, tó máa tún sọ pé kóun tún ra material tó máa dẹ̀ tún fi ṣe, mi ò rí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ṣé máa ń mutí?
Wọ́n máa mọtí.
Ṣé ẹ̀yin náà máa ń mutí?
Rárá sà.
Kí lẹ máa ń mu?
Any soft drink ṣá ni máa ń bọ̀, mi ò really mu drink bẹ́ẹ̀ yẹn náà.
Ṣùgbọ́n máa ń ṣe fàájì fún yín.
Rárá, àkì ẹ́.
Hòtẹ́ẹ̀lì wo lọkọ yín ní? Hòtẹ́ẹ̀lì wo lọkọ yín ní?
Ó ní hotel sí Sango Ọ̀tà.
Hòtẹ́ẹ̀lì àti síbo?
Ìyẹn nìkan náà ni. Mi ò dẹ̀ dé bẹ̀ rí torí pé mo ní ìyálé. So òun àti ìyálé yẹn lọ́jọ́ wà ní Èkó.
Ṣé ńgbà tẹ́ mọ̀ ni ó ní hòtẹ́ẹ̀lì?
No, ó ti ní kí èmi àti ẹ̀ tó pàdé.
Ó ti ní ká tó fẹ́.
Ó ti ní ká tó pàdé.
Kí lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn? Lọ́sọ̀.
The Prime.
The Prime ní Sango Ọ̀tà.
Mm. Bẹ́ẹ̀.
Apá àgbẹ̀ nìyẹn wà. Ẹ mọ̀.
Àwọn ló máa sọ, mi ò mọ̀ torí mi ò use mọ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀nà ibẹ̀ yẹn.
Mọ́tò. Kí lórúkọ yín?
Orúkọ mi ni Láre Adébáyọ̀.
Ṣé Lárí náà sọ yín lẹ́?
Láre, yes, Láre Adébáyọ̀.
Ọmọ bo ni yín?
Ọ̀ṣun State.
Níbo ni lọ́ṣun?
Iléṣà.
Ẹ tó ọmọ ọdún mélòó?
46 years.
Níbo lẹ̀ ń gbé?
Ìjẹ̀bú Òde.
Níbo níjẹ̀bú Òde?
Mo lè pa. Mo wà pẹ̀lú ìyàwó mi kékeré lẹ́kọ̀ọ́.
Níbo lẹ́kọ̀ọ́?
Area Jàǹkárá, Ojokoro.
Ó kí ló wá sọ yín dèrò Ìjẹ̀bú Òde?
Nǹkan tó sọ mí lèrò Ìjẹ̀bú Òde ni pé mo ní student kan gẹ́gẹ́ bí ọmọ kékeré kan tí ó fẹ́ wọ school ńgbà kan tí mo wá bá choose àwọn schools kan. So ìgbà tó máa fi sí school tó máa mú TASUED níbi ni wọ́n mú sí. So ó wá pè mí wá rejoice mi. Ìyẹn ló prompt tí mo fi wá wá sí Ìjẹ̀bú Òde láti wá check.
So nígbà tí mo dẹ̀ wá check ẹ̀, ló wá sọ fún mi pé Mr. Adébáyọ̀, pé a lot of people ló ń ṣe investment sí bí o, pé mi ò dẹ̀ try kí wọ́n á ṣe hostel sí ọ̀dọ̀ àwọn ní Ìjẹ̀bú Òde bí ní TASUED.
Ṣọmọ yín ni student yẹn?
Kì í ṣọmọ mi, ó ṣiṣẹ́ pẹ̀lú ọ̀rẹ́ mi, so wá wá advice ẹ̀ pé Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ọmọbìnrin? Ṣé ọ̀rẹ́bìnrin yín ni?
Irọ́.
Sọ kí ló sọ yín dèrò àhámọ́?
Ó ṣẹlẹ̀ pé ọ̀gbẹ́ni tí ó dúró yìí, Mr. Adébọ̀wálé Sanni, mo mọ̀ ní 20 bíi 10 years ago, because mi lè sọ nípa year. So nígbà tí mo mọ̀ ńgbà yẹn, mo mọ̀ fún ọ̀rẹ́ mi kan ẹ̀kí. So nígbà tí mo mọ̀ ńgbà yẹn, a jọ sọ̀rọ̀, a dẹ̀ jọ ṣe.
Irú ọ̀rọ̀ wo?
Ẹni sọ̀rọ̀ rẹ̀, nígbà tó pàdé wa ńgbà yẹn, tó wá, nǹkan tó wá bá wa sọ ńgbà yẹn ni pé òun ní family kan, pé ó ń ṣiṣẹ́ ní Ayọ̀ Babalọ́lá, Joseph Ayọ̀ Babalọ́lá University, pé ọmọ àbúrò òun ni, pé àbúrò ìyàwó òun ni, pé wọ́n dẹ̀ lówó, pé bọ̀wọ̀ stingy, pé òun fẹ́ kán gba owó lọ́wọ́ ẹ̀ lọ́nà babaláwo. So nǹkan tí mo fi mọ̀ nìyẹn. Nígbà yẹn dẹ̀ ni a dẹ̀ introduce ẹ̀ sí àwọn tó lè bá ṣe ń gbà yẹn, which wọ́n dẹ̀ jọ communicate lórí business nígbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni ọ̀rẹ́ mi ẹ̀kẹ́ wá sọ fún mi pé òun gbọ́ pé arákùnrin yìí o, ó ń ṣe kidnapping stuff o, pé kí n wà careful o. So nígbà tó dẹ̀ sọ yẹn fún
Ẹjọ, ẹni ẹ introduce ẹ, ṣẹ́yìn lẹ introduce ẹ sáwọn tó lè bá ṣe?
Èmi ni mo introduce ẹ̀ sáwọn yẹn.
Kí ni àwọn yẹn máa bá ṣe?
Wọ́n máa bá sọ̀rọ̀ lórí fóònù bí babaláwo, máa bá ní ẹ sọ̀rọ̀ lórí fóònù bí babaláwo. So wọ́n dẹ̀ máa bá gbowó lọ́wọ́ ẹ̀. Nǹkan tí wọ́n bá ṣe ń gbà yẹn nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín sìn?
Iná orúkọ àwọn yẹn?
Mi ò mọ orúkọ wọn. Ẹni yẹn gangan pàápàá January. Sọ̀rọ̀ mi yé yín sìn? So nígbà tá a dẹ̀ wá pàdé, tí a pàdé mọ́ for long yẹn, tó wá di year.
Tó fún yín ní ara owó tó gbà ní ọwọ́ family?
Ẹni Àjọ pín owó kankan, àjọ pín owó kankan.
So kò san ẹ̀san fún yín fún pé ẹ introduce ẹ sẹ́ni tó bá gbowó?
Kò san ẹ̀san kankan ju pé mo introduce wọn síra wọn, wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀, ó dẹ̀ máa ń communicate wọn as at that time. So nígbà tó dẹ̀ ti di pé ó wá di ọdún yìí tí incident ìyàwó mi ń ṣẹlẹ̀ níbi iṣẹ́, tó di pé wọ́n kó àwọn èèyàn míì wá síbẹ̀ láti wá overtake ẹ̀, láti wá take over iṣẹ́ tó ń ṣe, lèmi wá wò lọ́kàn pé àwọn obìnrin yìí má dẹ̀ fìyà jẹ wọ́n. Yes, I thought of it in my own mind. Mo wá ronú pé ọ̀rẹ́ mi ẹ̀kẹ́ má sọ̀rọ̀ Adébọ̀wálé Sanni yìí pé ó ń ṣe iṣẹ́ kidnapping. Ṣe wà pẹ̀lú ìsà?
Nígbà ẹjọ́.
Ó ń ṣe iṣẹ́ kidnapping. Mo wá pe ọ̀rẹ́ mi yẹn, wọ́n ní pé ẹ̀gbọ́n kan báyìí tó máa ń wá láti Ọ̀ṣun State yẹn, pé ṣó ti ẹ̀gbọ́n olùgbọ́ látọ̀dọ̀ wọn last wá ní ó ti pẹ́ o, pé but just of recent pé wọ́n rí yàn kan, pé tó ń rí yẹn, wọ́n béèrè òun lọ́wọ́ ẹ̀, pé ẹni wá sọ pé àbúrọ́dà òun ni òun jẹ́, pé wọ́n wá drop nọ́mbà wọn pẹ̀lú ẹni yẹn, pé but nọ́mbà yẹn wà lọ́wọ́ tòun, báwọn náà, òun náà ti bá wọn sọ, kọ́ńtẹ̀ sọ pé ó rí àwọn máa ní kó fún mi nọ́mbà yẹn. Bí mi ṣe gba nọ́mbà yẹn nìyẹn ni mo fi pè wọ́n lórí fóònù, tí mo dẹ̀ bá wọn sọ pé ẹ̀gbọ́n, ṣe máa ń ṣe irú nǹkan báyìí? Ní àṣìbí iṣẹ́ tí mò ń ṣe, tó mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe dáadáa ni, iṣẹ́ tí mò ń ṣe dáadáa ni, ó dẹ̀ ó mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, pé kí ni òun fẹ́ fi báwọn boys wà, pé nínú group àwọn boys tóun lò gan, pé ọ̀gá àwọn gan tó jẹ́ ring leader wọn, pé tó jẹ́ ring leader wọn dáa gangan, kó ṣẹ̀dé láti Ghana ni, pé nígbà ìgbà tó dé láti Ghana gan, tóun ṣàlàyé fún pé ara òun ò yá, pé ó yìí send owó sí òun. Sọ̀rọ̀ mi yé yín sà? Tó send owó sóhun tóun fi tọ́jú ara àwọn. Ní ókè o, tó wá jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn ló pọ̀ pé ó ní iṣẹ́ kan tẹ́mi fẹ́ fún yín o ní Ìjẹ̀bú Òde o. Mo ṣàlàyé, mo jẹ́ kó yé pé Ìjẹ̀bú Òde. Wọ́n á ní bọ̀tíjọ́ tẹ bá ráyè, ẹ jẹ́ ká jọ pàdé, ká jọ sọ̀rọ̀. So nígbà tá a jọ sọ̀rọ̀ yẹn, lẹ́yìn ìgbà yẹn ó pè mí, "Ah, lárí o tí wá síbàdàn ni mi tí ráyè wá." Ó máa ń pè mí Lemọ́ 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 lemọ́. To confirm this, the IPO can get all our communication. Wọ́n á rí gbogbo bó ṣe máa ń pè mí lórí fóònù yẹn tàbí jọ ń sọ̀rọ̀, wọ́n máa rí. So now, nígbà tí ó dẹ̀ ti ń pè mí lemọ́lemọ́ báyìí, wọ́n á wò pé okay, no problem. Meanwhile, nǹkan tó fà á tẹ́mi fi ń fi reluctant ní ogbó táìmù ojú pé ìgbà tẹ́mi délé, èmi ò bá ìyá ẹ̀, èmi pè lórí fóònù. Lòun fi wá pariwo lórí fóònù pé ah, mo sọ fún ní ìran ojú ẹ̀ ò já báyìí pé iṣẹ́ tó ń ṣe báyìí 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 tí ò rí dé ìfẹ́ tó ń wọ́n ti kọ́ àwọn èèyàn wá sí ibi iṣẹ́ yẹn, tó jẹ́ pé gbogbo 10 years tó lò ń bẹ̀, o ò láti mẹ́rin kankan. Tó bá délé náà, ọkọ ẹ náà ni ló wá ní ẹ kíní kan. Ok, òwe irú nǹkan báyìí láwọn èèyàn máa ń ṣe ìgbàgbọ́ pé tó o bá gbọ́ lé ní ìsìn pé wọ́n kì í náà rẹ̀ kí ló máa ó ní Ọlọ́run máa jẹ́ kíní kan kan báwọn mo rí bó ṣe fì ní orí fóònù yẹn. Wà ní òkè, èmi tí wàá ní máa pé ohun tí màá ṣe tóun gan ò ní wá in support, kò sí point fún mi láti ṣe, because èmi kọ́ ni mo ń ṣiṣẹ́ ń bẹ̀. Ṣẹ̀gẹ́ point mi sìn now, òun wá máa ń pè mí ní ẹ̀gbọ́n Débọ̀ Adébọ̀wálé Sanni, ó máa ń pè mí pé káríra. Mo á ní òkè, ká pàdé Ìbàdàn. Nígbà tá a pàdé ni mo fi mú wá hàn àwọn ibi tí mo mú wá ẹ̀, mo mú wá sí Roglak pé ibi ni gangan. So ó wá lọ́jọ́ yẹn, nígbà tá a wá sí tá a ṣe gbogbo mítì tá a ṣe tọ́jọ́ yẹn, lòun wá béèrè lọ́wọ́ mi pé ah, pé àwọn boys tó máa wá ṣiṣẹ́ yẹn, kí má worry. Mo ní ọ̀rọ̀ má worry kan, mi ò fẹ́ wàhálà o. Ló wá ní Ẹ mo ń lọ síbẹ̀ sà, mo ń lọ síbẹ̀.
Àdéhùn wo lẹjọ ṣe?
Ló wá ní ẹ táwọn boys yẹn bá máa wá, wọ́n máa nídìí surveillance fee. Mo ní surveillance fee? Mo ní kí ni gbé wọ́n ń béèrè surveillance fee? Àwọn oníbọ̀ṣẹ̀ máa ń ṣe ní pé torí gbà tó náà fún Sunday Igboho ní iṣẹ́, pé ₦150,000 lòun kó fún Sunday Igboho, pé ìgbà yẹn ń sìn.
Sunday wo?
Sunday Igboho.
Kan náà?
Bẹ́ẹ̀ ni. Ó sọ fún mi, tí ò bá sọ fún mi pé Sunday Igboho ó wá ń gbà wọn ríboríbo, kò bá wọn ṣiṣẹ́ yẹn bó ṣe fẹ́. Later ló ṣe wá introduce àwọn boys tó bá wọn lọ ṣiṣẹ́ àbúrò ẹ̀ family ìyàwó òun tó wá láti Amẹ́ríkà tó ṣe wedding ẹ̀ fọ́mọ ní Divine Favour Hall lọ́nà along Ìwó Road, Alákíá, Ìwó Road ní hall yẹn wà, pé àwọn boys ló ṣe wà báwọn ṣe, pé even though pé ₦10 million ni wọ́n gbà, pé iṣẹ́ yẹn wọ́n ṣiṣẹ́ yẹn gan, pé iṣẹ́ yẹn dẹ̀ neat gan, pé even nínú group àwọn tó ń ṣiṣẹ́ yẹn, pé mọ́pò wà ń bẹ̀, pé ọlọ́pàá méjì ló wà ń bẹ̀, pé táwọn boys bá lè fẹ́ ṣiṣẹ́ wọn bó ṣe wà yẹn, wọ́n máa lodge sínú hotel yẹn ni, pé inú owó yẹn náà ló ti máa lodge sínú hotel yẹn, pé and then pé tán bá dẹ̀ ti lodge sínú hotel yẹn, pé tán bá fẹ́ lọ mú woman yẹn gan, pé woman yẹn gan kó wà láàárín èrò púpọ̀, bó ní kíní kan tó máa gbé kọ́rùn, pé tán bá ti gbé nǹkan yẹn kọ́rùn, gbogbo àwọn tó wà ní premises yẹn wọ́n máa sùn lọ ni. Sọ̀rọ̀ mi yé yín báyìí? Now, nígbà tó wá sọ gbọ́ ọ̀rẹ́ fún mi, wọ́n á ní okay, if that be the case, no problem, but ọ̀rọ̀ owó tẹ́ sọ yìí, èmi ò ní 200,000. Èmi ní owó yẹn lọ́wọ́, but it's because I don't want to give him the money. I don't want him to execute the job anymore. Ọkàn tèmi ti kúrò lórí nǹkan yẹn. Now, nígbà tí ohun wa tó wá tá wá ṣe tán bẹ̀, èmi fún ní owó mọ́tò náà kó tó dípa ṣe tán. Nígbà tá ń bọ̀, mo wá ní ọ̀ṣẹ́ pé àwọn yẹn lórí fóònù kó jẹ́ Kẹ́mi explain side mi fún ọ pé mi ò ní owó tó ń béèrè yìí. Òun ló wá fi pe èèyàn lórí fóònù, ó wá pe ẹnìkan lórí fóònù, wọ́n jọ sọ̀rọ̀ pé ṣé o mọ̀ pé iṣẹ́ yìí iṣẹ́ mi náà ni, àjọṣepọ̀ ò ní bàjẹ́, àjọ ń ṣiṣẹ́ tipẹ́. So wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ sọ̀rọ̀. So wá ní ẹni náà wà gbé kó bẹ́ẹ̀mi náà sọ̀rọ̀, ló wá gbé fóònù fún mi. Nǹkan tẹ́ni yẹn ń sọ lórí fóònù kò clear sí, but mo gbọ́ intonation pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, Yorùbá ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ mi yẹn ń sìn. So ohun tí mo gbọ́ ni pé kí n kó owó yẹn àti fọ́tò fún òun yẹn, Adébọ̀wálé Sanni. Mo á ní òkè, mo ti gbọ́. Fọ́tò yẹn wà lórí fóònù mi àsàdá di fọ́tò ìyá yẹn níbi tó ti bọ́kọ̀ ìyá, fọ́tò tí mo mú lórí fóònù ìyàwó mi, ó wà lọ́wọ́ mi àsàdá di, but mo fi hàn wá ní pé ká print ẹ̀ gan. Mo ní
Kí ni ìdílé yìí fi mú fọ́tò yẹn lórí fóònù ìyàwó yẹn?
Ní tí mo fi mú ni pé mo ti mú fọ́tò yẹn up front, Kó tó di pé gbogbo àwọn matter yẹn ó arise. Nígbà tí èmi dẹ́ máa mí ìtẹ̀ tí mo ti nǹkan báyìí, nǹkan báyìí lórí fóònù pé òun ti padà, máa ní òkè. Ó wá ní sọ owó yẹn ni ó máa pẹ̀lú information tí mo fẹ́ fáwọn, pẹ̀lú fọ́tò ẹ̀ ló máa dìlé àwọn. Mo ní no point, as soon as máa ti get owó yẹn, màá get across sí. Ó wá ní òkè, no problem. Gbà tó wá dọjọ́ kejì, that was like 2 or 3 days after, ó wá pè mí: "Ah, Larry, ẹni yẹn o, olówó ẹni yẹn lówó gan o. Ah, òun ti ṣe investigation ẹni yẹn o níjẹ̀bú Òde o, pé ṣé òun mọ̀ pé òun sọ fún mi pé òun náà ọmọ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde náà lòun náà ti lọ sí school o. Òun ti ṣe investigation ẹni yẹn dáadáa o. Wọ́n á nínú investigation tẹ̀ ṣe, kí lè rí mẹ́? Ó ní wọ́n sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọkọ ẹ̀ 2 years ago ní, pé even though ọkọ ẹ̀ gan ọ̀rẹ́ Gbénga Daniel ní. Mo ní ṣé nǹkan tí mo sọ fún yín àyẹ̀ ṣe ó yàtọ̀? Wá ní kò yàtọ̀, pé even though gan pé wọ́n sọ pé máa yẹn wọ́n tí rí up till now. Information to compare what I'm telling him. So nígbà táwọn sọ báyìí, máa ní okay, no problem, pé so owó yẹn ló máa dá yín dúró báyìí. Okay, no problem, tí wọ́n ti rí owó yẹn, máa pè yín. Ó ń pè mí every week, ó ń pè mí. Ìgbà mi máa rí call ẹ̀, mi ò ní gbé. Ìgbà mi máa rí call ẹ̀, mi ò ní gbé. Ìgbà mi tó báyìí, máa ní, "Ẹ̀gbọ́n, mo wà bí kan, mi lè bá yín sọ̀rọ̀, máa pè yín later." It's because I don't want to discuss on that matter. Nígbà tí mo máa rò bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ, bó ṣe ń pè mí yẹn, mo wá wò pé ẹni yìí, mo gbọ́dọ̀ wá ọgbọ́n tí màá fi stop ẹ̀, because mo ti rí desperation yẹn nínú bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn. Mo wá ní okay, mo wá pè, mo ní, "Ẹ̀gbọ́n, ẹ̀kújọ́ mẹ́ta, ìpẹ̀lẹ́, pé owó yẹn náà ni pé ẹni tó tiẹ̀ jẹ mí ní owó, pé ẹnìkan jẹ mí 1.5, pé ẹni ò tí fún mi ní owó yẹn ni òkúta kó ti fún mi ń sìn, màá ti send owó yẹn sí." Pé meanwhile, ibẹ̀ yẹn o, mo gbọ́ information pé wọ́n ti kó VGN, àwọn ọlọ́dẹ àdúgbò, wọ́n ti kó síbẹ̀ yẹn o. Meanwhile, I'm just telling him lie. Mi ò dé ibẹ̀ yẹn, mi mọ̀ bẹ́ẹ̀ ọkọ̀ ọlọ́pàá síbẹ̀, mi mọ̀ bẹ́ẹ̀ ọkọ̀ ọlọ́dẹ síbẹ̀. No, all I'm trying to do is to scare him away from that place. So up to this moment, mi ò lè fún ní owó, mi ò ṣe anything. So nígbà tí issue wọ́n wá audit, wọn arrest ìyàwó mi tó wá ń lọ, tí àwọn èèyàn wá pè pé anti kidnapping ni wọ́n ti wá gbé, wọ́n wá wò pé anti kidnapping kẹ̀, tó wá jẹ́ pé account ni wọ́n audit, tí ìsọ̀rọ̀ kidnapping, pé kò yẹ kí anti kidnapping kó wá gbé ẹni tó ń audit account ẹ̀. Mo wá jókòó.
Báwo lẹ ṣe gbọ́ pé wọ́n ti wá gbéyàwó yìí?
Èmi ni mo drop ẹ̀ lára ọjọ́ yẹn síbi, mo drop ẹ̀ sọ́dọ̀ wọn ládéọlá pé kó lọ wẹ̀, kó change aṣọ ẹ̀, kó lọ sí ibi iṣẹ́ yẹn. So ńgbà tí wọ́n máa fi bí àwọn ọlọ́pàá máa arrest ẹ̀ yẹn, àwọn èèyàn pè, àwọn tó jẹjọ́ colleagues ibi iṣẹ́, wọ́n pè láti nǹkan gbà, "Daddy rọ́kàn mi, wọ́n ti arrest ìyàwó yín o, wọ́n gbé wọn lọ sí Gbẹ̀bà." That's how I got the information. Mo dẹ̀ pé daddy wọn náà, daddy wọn ní ẹnìkan náà ti pè àwọn, pé wọ́n ti sọ fáwọn náà. So that's mo wá wò lọ́kàn mi pé kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ wọ́n ṣe account, wọ́n ṣe account. Òun ló prompt mi tí mo ronú lọ pé kidnapping. Mo fi ń pè lórí fóònù, mo fi ń pè Adébọ̀wálé Sanni to be sure he not go to that place to execute the job. Ní pé tí aago ẹ̀ ò lọ, tí mo á lè tà wá pé ọ̀rẹ́ mi yẹn kẹ̀kẹ́ nígbà wọn pé mo máa ń pe ẹ̀gbọ́n yẹn pé aago ẹ̀ ò lọ, pé kí ló ń ṣẹlẹ̀, pé mo really ní láti bẹ́gbọ́n yẹn sọ̀rọ̀. Àwa ní pé kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan. Mo try, mi ò disclose nǹkan tí mo fẹ́ bá ẹ̀gbọ́n yẹn sọ fún ẹ̀kì yẹn. So now, it was later, mo á tún try nọ́mbà àwọn láàárọ̀ ọjọ́ kejì, nọ́mbà àwọn wa lọ. Wọ́n wá ní àwọn lọ charge phone àwọn ní látàlẹ́ àná àwọn ẹgbẹ́ àwọn ní. Èmi kàn fẹ́ béèrè lọ́yìn pé ṣe wà lálàáfíà ni o, pé ibi tí mo mú yín lọ lọ́jọ́ yẹn, wọ́n arrest àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn àti kidnapping ló dé wọ́n arrest àwọn èèyàn bẹ́ẹ̀. Èmi ò sọ fún pé ìyàwó mi pẹ̀lú àwọn kan, pẹ̀lú colleagues ẹ̀ kan, pẹ̀lú wọn Mr. Gabriel kan, mi ò sọ fún ṣẹ̀gẹ́ ẹ̀pọ̀ mi sìn. So now, ó wá ní òun kọ́ òun kan pé òun wà lé òun o. Nígbà tí mo tún wá rí pé mo tẹ́ lọ́ọ̀yà lọ́bẹ̀, tí wọ́n wá ń sọ, tí mo tún wá aráṣà yẹn, ara yín bá mi sọ pé things like that ló máa jẹ́. Mo tún òun ló prompt me again, mo tún wá pe nọ́mbà ẹ̀ padà. Ṣẹ̀gẹ́ ẹ̀pọ̀ mi sà. So ó dẹ̀ ní Nígbà tí àwọn jáde lé tó sọ fún mi pé wọ́n fẹ́ o, pé wọ́n ní dandan dandan o, kí mi wá sí station, and lo and behold.
Ọjọ́ mélòó ni ìyàwó yín lò ní ọ̀dọ̀ ọkọ nígbà tó wà mú?
Well, I think 2 or 3 nights.
Kí ló dé tẹ̀ fi yọjú sí
Okay, ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni, lo and behold, I came to the station the first day with lawyer. I was here.
Kí ló nígbà tẹ́ ń bọ̀, kí ló tẹ́ gbé mọ́tò yín wọnú ọgbà tó jẹ́ pé tàlẹ́ gbé mọ́tò sí?
No, nígbà tí mò ń bọ̀ ní first day, mọ́tò mi mo gbé fún yàn, ó lọ lónìí. So mọ́tò lọ́ọ̀yà yẹn la gbé wá.
No, ọjọ́ tí first day.
First day ni mo ń sọ.
Ọjọ́ tó wọ́n arrest yín ni mò ń sọ yìí tẹ́ wá.
Ọjọ́ tí wọ́n arrest mi.
Ẹjọ́ wá pẹ̀lú ìyàwó yín.
Ọjọ́ tí wọ́n arrest mi.
Ọjọ́ tẹ́jọ́ wá pẹ̀lú ìyàwó yín.
Yes, ọjọ́ tí wọ́n arrest mi tí mo wá pẹ̀lú ìyàwó mi is because torí pé a fẹ́ wọlé àwọn mọ́mì ẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ fáwọn kan ní rice, rice yẹn wà ní mọ́tò. So we now decide, okay, tọ́wọ́ ẹ̀ pé àwọn máa dúró dà wọ́n yẹn, kí n fi mọ́tò sílẹ̀ káà wọnú station wa. So nǹkan tó fà tí mo bá mọ́tò síta tí mo wọnú station wa ń dán yẹn.
Nígbà tí wọ́n mú ìyàwó yín nígbà àkọ́kọ́ yẹn tẹ́ ẹ wọlé, ṣé ẹ jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé èmi ọkọ ẹ̀ rèé o, kí ló dé tẹ́ fi mú o?
Bẹ́ẹ̀ni. No, nígbà tí a ti wá pẹ̀lú lọ́ọ̀yà, èmi ò sọ fún àwọn ọlọ́pàá pé mi ọkọ ẹ̀. But it's like they didn't know I'm the husband.
Kí lẹ mọ̀ nípa ikú ọ̀gá iléeṣẹ́ yẹn ní ọdún 2 sẹ́yìn?
Mi ò mọ ẹni tá à ń sọ ẹ̀bí dúdú ní àbí pupa ni. It was ọjọ́ tí mo gba fọ́tò, tí mo mú fọ́tò ẹ̀ lórí fóònù ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ń mọ̀, tó ń ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi, which is just of recent, lòun ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi pé ọ̀gá òun lélẹ̀, ìyàwó ẹ̀ lélẹ̀, ọmọ ẹ̀ lélẹ̀. I know nothing.
Ọ̀rẹ́ yìí sọ pé ẹ sọ fún òun pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ gbígbé ọ̀gá iléeṣẹ́ yẹn, àti pé ìdí tẹ́ fi pa ni pé torí wọ́n gbowó ìtúsílẹ̀ wá, wọ́n fọ̀rọ̀ ọlọ́pàá.
Rárá.
Ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀ fọ́rọ̀ yẹn?
Irọ́, mi ò sọ something, mi ò sọ àjọ discuss gbogbo nǹkan ló ń gbà báyìí. Ní tí mo ṣàlàyé fún ni pé
Ok, àdéhùn wo lẹ ṣe ní orí ti ìyàwó ọ̀gá iléeṣẹ́ yẹn tí wọ́n fẹ́ jí gbé? Àdéhùn lẹ jọ ṣe pẹ̀lú ọ̀rẹ́ yín? Báwo la ṣe ṣàdéhùn owó yàtọ̀ sówó surveillance fee?
A sọ̀rọ̀ owó, àti sọ̀rọ̀ owó, àti sọ̀rọ̀ owó. Owó mobilization yẹn ló ń béèrè lọ́wọ́ mi tí mi ò lè fún pẹ̀lú fọ́tò. Mi ò fún up to this moment. Even lọ́jọ́ tí èmi ti bóun sọ yẹn, tí mo ti báyàwó mi sọ yẹn, tí mo ti sọ fún mi pé tó bá jẹ tó bá gbọ́ wọ́n jẹ kí náà pẹ̀ gan àwọn yẹn tó ti pariwo yẹn tó yẹn ti delete picture yẹn. Even àwọn ọlọ́pàá ò rí picture yẹn lórí fóònù mi. Èmi ni mo sọ fún wọn pé mo gbà á, pé mo mú fóònù yẹn lórí fóònù, mo mú fún fọ́tò yẹn lórí fóònù ẹ̀.
Ṣùgbọ́n ẹ sọ pé lóòótọ́ ni ó wà lọ́kàn yín láti fìyà jẹ wọ́n nílé iṣẹ́ yẹn nítorí pé wọ́n dáyàwó yín dúró tàbí wọ́n kó àwọn míì wá ṣiṣẹ́. Ẹ báwo ni ẹ ṣe ronú kan ìjìyà pé ok, ńṣe ni kán jí gbé, ńṣe ni kán jí wọn gbé?
Ṣe rí nígbà tí
Tẹ́ fi wá pé ọ̀rẹ́ yín.
Nígbà tẹ́mi bóun sọ̀rọ̀ yẹn, tí mo pe Adébọ̀wálé Sanni, ó jẹ́ kó yé mi pé wọ́n máa jí wọn gbé ni. Èmi kọ́ ní ṣé wọ́n lè nà wọ́n ni, wọ́n kàn dẹ́rù bà wọ́n. Ó ní wọ́n máa jí wọn gbé ni, pé àmì in most cases o, tí wọ́n bá fi wọ́n sílẹ̀ gan pàápàá, tí wọ́n bá padà dé, wọ́n máa ń wádìí o pé àwọn boys yẹn lè kú yanjú wọn o. Sọ̀rọ̀ mi yẹn báyìí sà. So nǹkan tó ṣẹlẹ̀ láyé àárín yẹn nìyẹn.
Hòtẹ́ẹ̀lì, ra mọ́tò, nínú iṣẹ́ wo lẹ ṣe?
Mo ti bẹ̀rẹ̀ sí rìnrìn àjò láti 1995.
Ìrìnàjò owó?
Láti travel lọ sílùú òyìnbó. The first country.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́ fi travel lọ sí lóyìnbó?
Mo iṣẹ́ as circulation assistant lókè Padà Express. Then mo iṣẹ́ pẹ̀lú Dúródolú Nigeria Enterprises nílé Ifẹ̀ as sales clerk nígbà yẹn. So and mo dẹ̀ ti hawk ní roadside, selling different kind of things.
Ìgbà lẹ kọ́ hòtẹ́ẹ̀lì yẹn?
I now building my hotel 2013 and I finished 2014.
Iṣẹ́ wo lẹ ṣe tẹ́ fi rówó kọ́?
Like I said, I'm a traveler. What I do tí bá travel, nígbà tí mo kọ́kọ́ travel, kọ́tà kọ́ ṣe ni pé nígbà tí mo kọ́ lọ sí Libya, iṣẹ́ painting ni mo ń ṣe torí painter ni bàbá mi. Iṣẹ́ painting ni mo ń ṣe. Nígbà tí mo kúrò ní Libya tí mo wá sí Nàìjíríà, then I have the opportunity to travel to China.
That was then tí Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ introduce mobile phones ní Nigeria. I'm the one of the set of people tó fi container tó fi ru mobile phone wọ Computer Village ní Ìkẹjà pẹ̀lú laptop Sagem, àwọn fóònù Sagem, àwọn ní àwọn Motorola ńláńlá. One of the first set of people tó kó wá, and after then we change to Nokia battery, Flying Horse. So I have been doing importing business, which tó máa fún mi ní opportunity láti travel, láti mọ a lot of places.
Ṣé ẹ níwèé àṣẹ ìjọba fún okòwò tẹ̀ ń ṣe?
I register my business with government. And up to this moment, I'm still into importation of goods and consumable items, trucks and even cars.
Ta ló ń parọ́ nínú ẹ̀yin àti ọ̀rẹ́ yín? Òun sọ pé ẹ̀yin lẹ pé òun lẹ sọ̀rọ̀ nípa ìjínigbé, lẹ sọ ọ̀rọ̀ ẹ̀ tẹ́ ti ṣe. Ẹ̀yin sọ pé òun ni. Èwo la fẹ́ gbàgbọ́ nínú ẹ̀yin méjèèjì?
Nígbà tẹ ẹ try láti understand mi, nígbà tẹ́mi pè é tí mo bá sọ̀rọ̀ pé iṣẹ́ kan wà pé kán fìyà jẹ wọ́n tàbí kán kidnap, ló ń sọ pé kidnap ló máa better. So we never even discuss bóyá owó, bóyá wọ́n máa gbó lọ́wọ́ wọn àbí wọ́n máa ṣe nǹkan kan. We never discuss that. So báà ní ẹ̀ṣẹ̀ rí.
Ṣùgbọ́n tẹ́ ò bá ní lọ́kàn láti ṣe kidnapping, ò ní fún wọn ní fọ́tò àti fọ́tò.
Mi ò fún ní fọ́tò sà, mi ò fún. I never
Ti ṣe kidnapping, ò ní fún wọn ní fọ́tò àti fọ́tò.
Mi ò fún ní fọ́tò sà, mi ò fún. I never give him photo. Mi ì dẹ̀ fún ní owó. Ẹ statement tí mo sọ fún yín nísìn, mi ò sọ pé mo fún fọ́tò, mi ò fún fọ́tò, mi ò dẹ̀ fún ní owó. He requested for money. Ó dẹ̀ ní kí n bí nǹkan sọ lórí fóònù. Mo dẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ẹ ní kí n kó yẹn fún. I have the money, but I didn't give for God mi fún, mi dẹ̀ fún ní fọ́tò yẹn.
Sọ níbo lẹ fẹ́ kí ẹjọ́ ìjálẹ̀ sí, lẹ fẹ́ kí ìjọba ṣe?
Well, how I will, nǹkan tí màá sọ fún ìjọba ni pé nínú ohun tó ṣẹlẹ̀ nípa Ajayi Smith yẹn, ọkọ woman yẹn gangan, mi ò mọ nǹkan kan pa ẹ̀. And pé mo pè é, I didn't deny pé mo pè é pé kọ́ wá kidnap, tóun sọ pé kán fìyà jẹ, kán kidnap. Mi sọ pé àjọsọ, we discuss that together. Ṣẹgẹ́ point mi sìn? So nǹkan tí màá sọ fún ìjọba ni pé they should just kàn wò pé èṣù ló wọ mind mi moment yẹn, which I change my mind nígbà tí ìyàwó mi pariwo lórí fún mo bá ìyàwó mi sọ.
Nígbà tẹ́ mọ̀ ń sí afurasí ajínigbé, ọ̀rẹ́ yẹn, ẹ ò ṣe sọ̀rọ̀ ẹ̀ fáwọn agbófinró?
Ní yí àyè nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn fún mi sà.
Bí nítorí kẹ́yìn náà lè rí lò lọ́jọ́ iwájú.
Rárá sà, nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn fún mi nígbà yẹn sà, mi ò tí ì confirm until ìgbà tóun tí mo pè padà ní yíyá ẹ̀ tóun wá ń sọ fún mi. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní à ó dàbí ẹni yìí nǹkan báyìí ló ń ṣe o. Èmi ò dẹ̀ tí ì confirm until nígbà tí mo pè é just of recent nínú ọdún yìí tàjọ ń discuss nǹkan yẹn.
Ibo lẹ ti rí lẹ́tà tí àwọn lọ́ọ̀yà àbí lọ́ọ̀yà yẹn wá sign sí tí wọ́n fẹ́ fi divert owó tó wà lákàntì sí àkáǹtì ìyàwó yín?
Kò sí lẹ́tà kankan. Nígbà tí wọ́n wá sọ́dọ̀ mi ń bí, my lawyer only told me pé mo máa ní ìdòwò, at least àwọn ọmọ ibi tọ́rọ̀ ṣì ń lọ, àwọn ọmọ mi at least wọ́n máa ní ìdòwò school. Mo lè lọ wọ́n pé the only way, kò sẹ́ńpẹ̀ tó lè fún mi lówó ń ta, èmi náà ni mo lè get me my letter headed. Mo lè fún ọ l'address, mo lè draft letter headed mi fún wọn. So and he brought it to me, mo lè sign.
Ibo lẹ ti sign?
I sign it here. So what I did that day, mo mọ̀ fún lọ́kàn mi pé my bank will not honour it, because normally tí n bá fẹ́ travel báyìí, mo máa sọ fún pé mo ń travel, nǹkan báyìí, nǹkan báyìí ni ẹ lè ṣe o tí mi bá sí around o. So I didn't give any information.
Àwọn àkáǹtì méjì tí wọ́n ní ẹ ní tí wọ́n bá àwọn owó tùlùtùlù nínú ẹ̀, kí làwọn orísun owó yẹn? Wọ́n lè di iṣẹ́ ìjínigbé.
No.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí bọ́bá ayé orí.
Kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.